Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Ẹ bọ́n ṣe sọ Yorùbá Day lèní, so ẹ máa permit èmi kí n máa fi ègbó díẹ̀ díẹ̀ sí. So àwọn Dr. Sharafuddin Gbadebo Raji, wọ́n bí wọn nílùú Jos, Plateau. Ìtumọ̀ ẹ̀ ni pé wọ́n gbọ́ Haúsá dáadáa tí ò ń ṣe díẹ̀. Tẹ bá fẹ́ kí gbogbo lecture tó fẹ́ ṣe lénìí kọ́ bá yín translate ẹ̀ sí Haúsá, ìrọ̀rùn ni wọ́n máa ṣe fún yín. Tẹ bá dẹ̀ lọ wo orí internet, you see that even àwọn Haúsá fúnra wọn, wọ́n recognize wọn as a scholar. You see a lot of things táwọn Haúsá gan kọ nípa wọn. Ní wọ́n kọ́ ẹ̀kọ́ nílùú Jos láti títí di 1983. Láti ìgbà yẹn wọ́n wá lọ Kotonu. Èmi wàá mọ̀, àtijọ́ ń bára wa bọ̀ tipẹ́, ṣùgbọ́n èmi wàá mọ̀ bóyá wọ́n gbọ́ French tí wọ́n máa sọ yẹn fún wọn fúnra wọn. Ọ̀sẹ̀ tó wà ní Kotonu láti 1983 sí 87, possibility kan gbọ́ French ó high. Láti ìgbà yẹn, between 1987 àti 1990, wọ́n gba first degree wọn ní Saudi. 1990 to 2014, ìgbà yẹn wọ́n ṣe yẹn tí tán fi ní PhD ní Faculty of Sharia, Islamic University, Medina. Gẹ́gẹ́ bá ti mọ̀ pé àwọn, that's why ta ṣe máa ń sọ fáwọn èèyàn kan pé a ní Mọ́kà dá o, àwọn náà ní deficiency tiwọn o, a ní Saudi dá o, but there are some things táwọn ń ṣe fẹ́sìn tó yẹ pé tí wọ́n bá máa ṣe ni àwọn nǹkan ó máa máa mẹ́hẹ̀ẹ́ lára ẹ̀sìn wa. Wọ́n máa ń fún àwọn students wọn ní opportunity láti ṣe certain things. Bí bó ṣe wá yẹn, o lè kọ́ English, wọ́n á lè fún ẹ certificate ẹ̀ náà. Àwọn wá lọ síwájú tó láwọn tí mọ nǹkan táwọn fẹ́ ṣe pé àwọn máa kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ ni. Wọ́n tún wá gba diploma in education láti ní the same institution. So all round education ló máa ń fún àwọn èèyàn wọn bẹ̀yẹn. Ìwọ ni ó máa decide pé nǹkan tó fẹ́ lélẹ̀. So profile yẹn náà, a ní short one ni, kò jù bẹ́ẹ̀ lọ. Dr. Sharafdeen Gbadebo Raji láti bá a bẹ̀rẹ̀ lecture tèmi.
بسم الله الرحمن الرحيم. الحمد لله، والصلاة والسلام على رسول الله محمد بن عبد الله وعلى آله وصحبه ومن والاه وبعد. السلام عليكم ورحمة الله وبركاته. Lónìí ọjọ́ kẹfà nínú oṣù August 2017, eléyìí tó ṣe déédéé ọjọ́ 14 nínú oṣù Dhul-Qa'dah lọ́dún Hijra 1438 nínú Lagos State Secretariat House of Assembly Building, níbi tá a ti máa bára wa sọ̀rọ̀ nípa nǹkan kan tó ṣe pàtàkì púpọ̀ nínú ìgbésí ayé mùsùlùmí, eléyìí tó jẹ́ kó ṣe máma fún gbogbo ẹni tó bá lọ́lọ́run bá sìn. Òun náà ni at-tahara, ìmára. Ìmára ohun tó pàtàkì púpọ̀ ni, a sì ní láti máa nípa rẹ̀, nítorí láìsí ìmára kò sí béèyàn ṣe lè sìn lọ. Wọ́n máa ń pè ìmára pẹ̀lú ìjọsìn ní ṣọ́ọ̀tù sihha. Ṣọ́ọ̀tù sihha, májẹ̀mú tí máa jẹ́ kí ìjọsìn kó lálàáfíà. Àlàyé rẹ̀ nínú ṣẹ̀ríà òun náà ni ma yalzamu min adamihi al-adamu wala yalzamu min wujudihi wujudun wala adamun li dhatihi. Nítorí pé tí ó bá sí kò lè ṣeé ṣe ká sìn lọ. Téèyàn bá ṣe mára kò lè ṣeé ṣe kó ṣèjọsìn tó ní í ṣe pẹ̀lú ìmára. Téèyàn bá wá ṣe mára kìí ṣe túláàsì, òun náà ní pé kéèyàn lọ ṣèjọsìn, nítorí pé ẹni tí sàlùwàlá kalẹ̀ nísìn kó tó di pákòkò sọ̀láàtì tó àlùwàlá tẹ̀ ṣe kalẹ̀ ẹ̀ ṣàìdá, ṣùgbọ́n nígbà tákòókò bá tó kó tó di pẹ́ ṣe ọ̀sọ̀lá. Oríṣi méjì ni ìmára nínú ṣẹ̀ríà Islam.
Alákọ̀ọ́kọ́ wọ́n ń pè ní taharatu zahir, ìmára ara tó hàn síta. Ẹlẹ́ẹ̀kejì wọ́n ń pè ní taharatul batin, ìmára ara tó pamọ́. Ìmára ara tó hàn síta níta máa fi ṣe bákan méjì mẹ́ta ni: àlùwàlá, ìwẹ̀ tàbí tayammum. Àlùwàlá, ìwẹ̀ tàbí tayammum. Ṣùgbọ́n ìmára eléyìí tó pamọ́ ó ní í ṣe pẹ̀lú kásìmára ọkàn wa, kásìmára ọkàn wa. Irú ọṣẹ wo la máa wá lò? Irú kàìnkàìn wo la máa lò láti fọ ọkàn wa? A máa gbọ́ àlàyé rẹ̀. Ìmára yìí tó hàn, wọ́n tún pín sí abala méjì. Wọ́n ń pè kan ní taharatun min al-hadath, wọ́n sì ń pè kan ní taharatun min al-khabath. Taharatun min al-hadath, òun náà ní ká ṣe ìmára kúrò nínú ẹ̀gbin. Eléyìí a máa wáyé látàrí pa ṣàlùwàlá àbí káwẹ̀. Tí ó bá wá sí ní tá a máa ń lò láti fi ṣàlùwàlá àbí wẹ̀, a jẹ́ pé ntí máa dípò méjèèjì láṣẹ, òun náà ní at-tayammum. Àbí ní tá a máa fi ṣe wọ́n wà, ṣùgbọ́n nǹkan kan kọ dínà ká lè lò, á ṣe tayammum. Abala kejì ni wọ́n pè ní taharatun minal khabath, ìmára kúrò nínú dọ̀tí. Akramakumullah, ìtọ̀ ó yíyàn lára, ìgbẹ́ ó yíyàn lásọ, ìtọ̀ tàbí ìgbẹ́ ó yí àyè ibi tá a ti fẹ́ sin lọ. Ó ti di nǹkan mélòó nù? Nǹkan mẹ́ta: ara, aṣọ àti àyè. Ọ̀ranyàn ló jẹ́ wípé gbogbo ìkíní kejì kẹta yìí ká ṣe ìmọ́tótó rẹ̀. Al-Islam nínú rẹ̀, àwọn òbúkátà kẹ́ni bọ́dì kọ́ wa lẹ́kṣọ̀ wa nípa ìmọ́tótó, nítorí pé láti ìpìlẹ̀ ẹ̀sìn Islam, ẹ̀sìn tó kọ́ni ní ìmọ́tótó ni. Kò fààyè gbọ́gun bíi ti wulẹ̀ òkèrè mà, kò gbọ́ obìnrin láyé ọ̀bùn, ṣe ni ó wàá gbọ́ ọkùnrin láyé ọ̀bùn. Ìdí nìyí tó fi jẹ́ pé téèyàn bá fi lè gbọ́ ẹ̀sìn Islam tiẹ̀ yé dáadáa, kìí ṣe irú rẹ̀ ni wọ́n máa fi wá ṣàpèjúwe bú lórí jíjọ́bùn. Àpèjúwe dáadáa ni wọ́n máa fi mùsùlùmí ṣe lórí jíjẹ́ afínjú. Àpèjúwe dáadáa ni wọ́n máa fi lé mùsùlùmí ṣe lórí pé wọ́n fínjú. Àpèjúwe dáadáa ni wọ́n máa fi lọ àwọn mùsùlùmí ṣe lórí pé wọ́n jẹ́ onímọ̀tótó. Akramakumullah, á rí i pé ká fọ ara wa tí ẹ̀gbin bá ń bẹ́ńbẹ́, bí ìtọ̀, bí ìgbẹ́, bí mẹ́lì, bí wọ́dì, tí gbogbo àwọn nǹkan wọ̀nyí bá ń bẹ lára wa, àbí ẹ̀jẹ̀ tí ń sàn tọ́pọ̀, ká fọ́nù, ọ̀ràn àyàn ní jama. Ẹ̀rí pé tẹ́ bá lọ tọ̀ nísìn, kí lẹ́sìn ẹ gbàgbé. Kí ló dé? Nítorí pé kò síbẹ̀ sí lè sọ pé ẹgbọ́ lọ́wọ́n ọba gbọ́ tẹ́ tọ̀ títọ̀ ọbẹ̀ lára yín tọ́kàn yín ọba lè, àfi tí ọba sí máa ní pẹ̀lú èèyàn. Bákan náà, akramakumullah, ìgbẹ́lẹ̀ lọ yà, ẹ̀ nùdí, ẹ̀ tábà, ẹ̀ tún máa bọ́ sàárín àwọn èèyàn rẹ̀, wọ́n sọ̀rọ̀ tí pààyàn lẹ́rìn, wọ́n náà rẹ́rìn, wọ́n dájú pọ̀ gbádùn. Nítorí pé tí ń bẹ lára èèyàn yẹn kò ní tí èèyàn gbádùn. Ìmánì tí ń bẹ pẹ̀lú rẹ̀ wọ́n sọ fún ọ pé ìgbẹ́ máa ń bẹ lára rẹ̀. Ìdí ni tó fi jẹ́ pé Ànábì Muhammad sallallahu alayhi wa alihi wa sallam tó bá tọ̀, á rí i pé yọ tábà, yóò fomi tábà. Débi pé Anas ibn Malik radiyallahu anhu ó lóhùn àti ọmọdé kékeré kan bí òun nígbà náà, àwọn á máa gbé omi tẹ̀lé Ànábì sallallahu alayhi wa sallam tí ń bá ń lọ síbi tí ó ti ṣègbọ̀nsẹ̀ àbó ti fẹ́ tọ̀. Ìdí nu tó fi jẹ́ pé téèyàn bá bá àwọn ẹni rere gbé, ọtọ́kù náà máa wù ẹni rere. Ẹni pé létí à ń gbé nìsín, ẹni tí èsì mùsùlùmí lè wà ń bẹ̀. Àwọn ń kíyèsí yín ní gbogbo ìgbà, bó tilẹ̀ jẹ́ pé ẹ̀yin lè má kíyèsí wọn. Wọ́n kíyèsí pé tẹ́ bá fẹ́ lọ tọ̀ ẹ gbàgì, tẹ́ bá fẹ́ lọ ṣègbọ̀nsẹ̀ ẹ gbàgì. Ẹ rí pé àwọn náà tọ́jọ́ bá ń gorí ọjọ́ tó sùn gorí oṣù nínú létí ẹ̀ ń jọ ń gbé òun, àwọn náà ní mọ̀gbà tí wọ́n rà àgé, tí wọ́n bá sì rà àgé wọ́n máa ya tìyín náà. Bá ń rọmi ságé yẹn, ẹ̀yin ọmọ pé kí ló ṣẹlẹ̀, kí ló sọnù, nítorí pé tí ń bá àwọn ẹni tó dáa gbé ni. Ìgbẹ́ máa ṣe tó dáa lára ni kò wá fìgbẹ́ sára. Ń bọ̀ lọ́wọ́ wà lákọọ́lẹ̀ bí ẹ máa gbégbẹ́ ká.
Kò sí. Akramakumullah, adúpẹ́ fọlọ́n tó ṣe wá mùsùlùmí. Bákan náà aṣọ wa ẹ̀gbin ò gbọ́dọ̀ yí ká máa wòran. Táwa rẹ nìkan ní sìn ọ́ jẹun tán jàmàlà tán, ọwọ́ amọ́wọ́ ọwọ́ àfi nu aṣọ wípé kíni aṣọ tá à ní gbé lọ́bì kan tí ń fọwọ́ nù ọ̀bùn ni ọ́. Islam ọkọ wa lélẹ́yìn. Ọlọ́run sọ fún Ànábì sallallahu alaihi wa sallam, ó ní wa thiyabaka fatahhir, àwọn aṣọ rẹ fọ̀ wọ́n kí wọ́n mọ́. Mùsùlùmí ò sínú ẹni tí ó máa rìn dọ̀tí àbí tí ó máa rìn ẹ̀gbin. Wọ́n gbé ọmọdé kékeré kan wá bá Nàbí sallallahu alaihi wasallam. Ọmọ yìí jẹ́ ọmọkùnrin tí kìí jẹ nǹkan kan ju pé máa mu ọmú ìyá rẹ̀ lọ. Ọmọ yìí wá tọ̀ sànàbì lára, ó ní kí wọ́n bò ń bomi. Nígbà tí wọ́n gbómi dé, ó wá wọ́n omi sí aṣọ yẹn, kò fọ́, omi lọ́kàn fi rẹ aṣọ. Nígbà míì wọ́n tún gbé ọmọdé kékeré bìnrin kan wá fànàbì sallallahu alaihi wasallam. Òun náà tí ì máa jẹun yàtọ̀ sí pé ọyàn ìyá rẹ̀ ní máa mú. Òun náà tún tọ̀ sànàbì sallallahu alaihi wasallam lára. Ànábì ní kí wọ́n gbómi wá, ṣùgbọ́n lọ́tẹ̀ yìí gbà tán gbómi dé, ó da omi sí àyè ibi títọ̀ wà, ó wá fi ọwọ́ rẹ̀ ó fi gbó ìtọ̀, ó fi gbó, ó fi gbó, ó fi gbó, ó tún mú omi ó fi sínú kó tó wá di wípé ó fún un. Torí ẹ̀ lọ́n sọ pé ní òfin ṣẹ̀ríà, ìtọ̀ ọmọdé kékeré kùnrin tí ò bá tí ì máa jẹun ju pé mumú ìyá rẹ̀ lọ, kí láà máa ṣe sí i? Àwọn àmì sí i. Ìtọ̀ ọmọdé kékeré bìnrin tí ò tí ì máa jẹun àti etí tí ń jẹun, ó dàbí ìtọ̀ àgbàlagbà ní. Àfọ̀nù, àfọwọ́ gbó aṣọ, á fi omi sínú kó tó wá di pé àfún aṣọ. Sẹ́mi pé ara àmọ́tótó náà nìyẹn, ká sì mọ́tótó aṣọ wa. Torí ẹ mùsùlùmí ò gbọ́dọ̀ jókòó ti mùsùlùmí kan sọ pé tọ̀run ìtọ̀run báwo. Mùsùlùmí ò gbọ́dọ̀ jókòó ti mùsùlùmí kan sọ pé ìgbẹ́rùn ìgbẹ́rùn báwo. Bẹ́ẹ̀ náà ni àyè tá a ti fẹ́ sin lọ. Ẹ̀gbọ́n tó lọ sọ ni ó ní wa ahidna ila Ibrahim wa Ismail an tahhira baytiya lit-ta'ifina wal-'akifina war-ruk'i s-sujud. Ọlọ́run ni àwa pa Anabi Ibrahim láṣẹ alayhi salam àti anabi Ismail bí ẹ̀yin méjèèjì ẹ fọ̀ ilé mi mọ́, Al-Kaaba ẹ fọ̀ mọ́ àti gbogbo agbègbè rẹ̀ kó mọ́ dáadáa. Nítorí tani? Nítorí àwọn ẹni tí wọ́n máa wá ṣe tọ̀wáfù fún bẹ́ẹ̀. Jẹ́yìn lọ Mákà rí kẹrin pé dọ̀tí kún gbogbo ní mọ́ṣáláṣí, àṣì Ọlọ́run láti gbà yẹn náà wọ́n ń tẹ̀lé. Bákan náà wọn tó wọ́n ń ṣe ìtìkáàfù níbẹ̀, bákan náà wọn tó ṣe sọ̀láàtù níbẹ̀ kí wọ́n bá èèyàn kọ́ ma. Ìdí nu tó fi jẹ́ pé a kì í fẹ̀gbin lọ mọ́ṣáláṣí, a kì í tọ̀ sínú mọ́ṣáláṣí, a kì í yàgbẹ́ sínú mọ́ṣáláṣí. Ẹ̀rí pé àmì ìrọ̀lẹ́ kan wọ́n sọ pé àìbá àmà ẹnìkan lè bùkátà àti wọ tọ́ílẹ̀tì. Wọ́n ní tẹ́ ẹ bá wo ilé tí wọ́n kọ́ sẹ́yìn mọ́ṣáláṣí yẹn, á rí àyè tá a ti lè lóṣùn bẹ́ẹ̀. Wọ́n sọ pé tẹ́ ẹ bá wọnú mọ́ṣáláṣí, nítorí pé a kì í tọ̀ sínú mọ́ṣáláṣí, a kì í yàgbẹ́ sínú mọ́ṣáláṣí. Kódà ò gbọ́dọ̀ fún akókó òfin nínú mọ́ṣáláṣí nígbà tí èsì pé èèyàn máa ti ń ṣe. Lárúbáwá kan ó wá sí mọ́ṣáláṣí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam torí pàrọ̀ oko lò. Sẹ́wọ̀n kí téèyàn bá lùkò ìwọ̀nba ní ọ̀gbọ̀n ma, kò túmọ̀ sí pé àwọn ará oko gọ̀, àmọ́ ìwọ̀nba ni wọ́n gbọ̀n ma. Ọba bọ́ sókòtò lẹ̀, ọwọ́ àbíkan níbi ẹ̀yìn mọ́ṣáláṣí, ọba bọ́ sókòtò lẹ̀ ní bá ń tọ̀. Àwọn sọ̀hábà bá ń jágbe máa ètò àbíkíni Ànábì kẹ́ sallallahu alaihi wasallam òní la tuzrimu, ẹ má sẹ́tọ̀ máa ń dì ẹ̀ nà, torí pé tẹ ẹ bá sẹ́tọ̀ máa ń dì, wàhálà tí ò ní tán bọ́ yá títí dọjọ́ ọkù rẹ̀ lè ṣẹlẹ̀. Yọ wá di pé àrùn àtọ̀ ìtọ̀ jáde tán ìtọ̀ tún sẹ́, yọ wá ṣẹlẹ̀ sí i. Ó ní ẹjọ́ tọ̀ gbádùn, arákùnrin yìí sì tọ̀ gbádùn. Nígbà tó wá tọ̀ gbádùn tán, Ànábì ní ahriqu alayhi danuban minal ma', ẹ da omi bọ́kẹ́tì ńlá kan lu ìtọ̀ rẹ̀. Sẹ̀sìn mọ́ kí mọ́sálásí gbà yẹn ilẹ̀ lásán báyìí náà ni wọ́n ò flọ́ọ̀ rẹ̀, kò sí ti ń jẹ́ flọ́ọ̀rìn nígbà yẹn. Wọ́n flọ́ọ̀ rẹ̀ ìpẹ́ lásán ni. Wọ́n wá da omi bọ́kẹ́tì kan ńlá, wọ́n dà lùtọ̀ rẹ̀. Lẹ́yìn rẹ̀ lànàbí wa pè ó ní mọ́sálásí wọn ò kọ́ fún gbé àbítọ̀ àwọn èèyàn, wọ́n kọ́ fún àti sin Ọlọ́run àti ṣèrántí Ọlọ́run.
Àti máa gbórúkọ Ọlọ́run ọba ga. Tọ́ ó túmọ̀ sí pé tí ẹ̀gbin bá dà sáyè tá a ti fẹ́ sin lọ́run, á tún fọyọ́ ọ̀mà. Eléyìí ló fà á ló fi jẹ́ pé àwa mùsùlùmí ti wá à nídìí ẹnikẹ́ni láti wá lẹ́kṣọ̀ wa nípa pé ẹ máa ṣe mára, ẹ máa ṣe máa tótó àwa aláàsọ̀fẹ́ lomi. Gbogbo nǹkan tẹ́ ẹ̀ rí ẹ̀ lè rí ń bòmí o. Gbogbo tí mò ń sọ yẹn ẹ̀ lè rí ń bòmí. Tẹ́ ẹ bá wo bòmí ẹ lè rí ibi tí wọ́n ti sọ fún wọn pé tẹ́ ẹ bá yàgbẹ́ táàbà, tẹ́ ẹ bá rí mú ẹgbẹ̀rún. Nígbà wọ́n ti sọ fún wọn pé tẹ́ ẹ bá tọ̀ ẹnu di àbí ẹ táàbà ẹ lè rí mú wa. Nígbà wọ́n sọ pé títọ́ bá yí ọ lásọ fọ ọlọ́mọdé. Àwọn nìkan ronú báyà hygienic àbí àwọn nìkan kọ́ wọn lẹ́kọ̀ọ́ pé màá tó tó àbí mọ́. Àwa à divine law látọ̀dọ̀ Ọlọ́run wa. Tó o bá sí o tún sẹ́lọ̀. Ẹ̀ ń bọ̀ lọ́wọ́ àpé títọ́ bá dá alẹ́ lé wọn kàn fọ̀ fọ́kìn àìmọye tó àdúpẹ́ fọlọ́. Ọ wá dùn wá fáwọn ọmọ mùsùlùmí, inú ẹ̀ dùn fáwọn jẹ́ mùsùlùmí. Mùsùlùmí tínú rẹ̀ bá sì dùn pọ̀ jẹ́ mùsùlùmí, àlùjánnà ó gan lọ fẹ́ wọ̀ náà. Torí de lẹ́yìn jama, ká ṣe ìmára ó pàtàkì, ó sì ṣe kókó. Ṣé wàá rí ọkàn wa tí èèyàn bá tún ọkàn rẹ̀ ṣe, kò sí bó ṣe lè sin lọ́wọ́. Ọkàn tẹ rí yẹn ó ṣe kókó pé ká tún ṣe. Ààrí òní sì ń darí wa. Anabi sallallahu alayhi wa sallam nínú hadith Abdullahi bin Mas'ud radiyallahu anhu, ó ní wa inna fil jasadi mudghatan idha salahat salaha al-jasadu kulluhu wa idha fasadat fasada al-jasadu kulluhu ala wa hiya al-qalb. Anabi ní báàsì ẹran kan bẹ lára wa o, tí báàsì yẹn bá dára gbogbo ara ó dára, tí báàsì yẹn bá bàjẹ́ gbogbo ara yòókù ó bàjẹ́. Ẹ tẹ́tí ẹ gbọ́, báàsì náà lọ́kàn yín. Ẹnikẹ́ni tọ́kàn rẹ̀ bá dára gbogbo ara rẹ̀ ó dára. Ẹnikẹ́ni tọ́kàn rẹ̀ ó bá ti wúlò tí ó dáa gbogbo ara rẹ̀ ó dáa. Òun gangan ni engine tí ń rọ̀nù wa. Tí engine bá ti bàjẹ́, agolo lásán ni mọ́tò máa kù, ọmọlanke lásán tí ò wúlò. So nítorí rẹ̀ engine tí ń bẹ lára wa lọ́kàn wa. Àwọn àrùn burúkú ń bẹ nínú ọkàn tá a gbọ́dọ̀ bọ́ lọ́wọ́ rẹ̀ o. A gbọ́dọ̀ bọ́ lọ́wọ́ àwọn àrùn burúkú yìí o. Gẹ́gẹ́ bí ìṣẹbọsọ́lọ̀, ọkàn ní ti bẹ̀rẹ̀. Ẹnìkan ò sì ti ń ṣẹbọ sọ́lọ̀ àfi kó jẹ́ pé ọkàn rẹ̀ ti bàjẹ́. Ẹ jẹ́ ká jìnnà sí ṣẹbọ sọ́lọ̀ nítorí pé kú ń bẹ. Kò sí lákọọ́lẹ̀ pé ṣẹbọ sọ́lọ̀ lè gbé yàn wà lìjánà, iná tààrà ni. Ọlọ́run dákun má ṣe wá lọ́mọ aná. Bákan náà, ìṣekèfèrí sọ́lọ̀ ọkàn ní ti bẹ̀rẹ̀, ọkàn ní ti bẹ̀rẹ̀. Torí rẹ̀ a gbọ́dọ̀ tún ọkàn wa ṣe kọ́mọ́sí ìṣekèfèrí sọ́lọ̀ wọn bá níbẹ̀. Ìgbéraga ọkàn ní ti bẹ̀rẹ̀. Kéèyàn máa wò pé nìkan jámà kankan, ìjọra ẹni lójú, ìfojú bíntín ọmọ làkejì. Mo ṣe mo ṣe ná, mo gbé mo gbé tán, ntí mo bá ṣe àṣegbé, gbogbo koríko tí mo bá tẹ̀ mọ́lẹ̀ kò tún gbé rí má. Èmi ìwọ wo, nothing upon nothing. Tó ìgbéraga yẹn ọkàn ló ti máa ń bẹ̀rẹ̀. Ẹ dákun, ta la dáa jùlọ nínú àwọn èèyàn? Bóyá ẹ̀yin rẹ nìkan tẹ́ ẹ dáa jùlọ ẹ lè fi hàn, nítorí pé ẹ̀yin nìkan lẹ lórí lọ́rùn, àtẹ́lẹsẹ̀ lórí tẹlòmíì wà. Nítorí pé ẹ̀yin nìkan lẹ létí tẹ̀ ń fi ń gbọ́rọ̀, ẹlòmíì ò létí. Ẹ̀yin nìkan lẹ nírun lórí, apárí ni gbogbo aráyé. Àbí kí ni tó fẹ́ máa mú ìyàn jọra rẹ̀ lójú ganan rí? Olówó ẹlòmínà lówó, ọlọ́lá ẹlòmínà lọ́lá, ọlá tiẹ̀ dòde, ọlá tèmi mọ́nú lèmi sọfẹ́ sọ pé mi náà lọ́lá. Kí la fẹ́ máa jọra lójú sí? Ìgbéraga tẹ́rí ọkàn ní tọkàn bá ti bàjẹ́ nìyẹn máa wúra rẹ̀. Ṣebí wa náà ni tẹ́gbẹ́ tó bá sọ nílé dúró, bàbá ń gbéraga. Nígbà tó só daṣọ borí, ó rí i pé wọ́n gan ó tún tètè sí aṣọ pé what? Ìwọ náà ni bàbá ń gbéraga lọ ń yàgbẹ́ ló tún fọwọ́ bomú rẹ̀, ìgbẹ́ tiẹ̀ nífà. Ó ṣe kakún bọ́tà kó fi búrẹ́dì pẹ̀lú ẹ̀. Ìwọ náà sì ni ọmọ sàárẹ̀ ó di nǹkan àánú. Gbogbo èèyàn mọ̀ wá wọ̀ pé Allahu Akbar, ojú ti alágbára tó ṣubú tí ò lè dìde mọ́.
Ìwọ náà sì ní lánàá tí wọ́n ń tẹ fèrè tẹ̀lé lẹ́yìn wín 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 tó ń wọra rẹ̀, ó tún gẹ̀fì láta ló kún bì kan. Ẹ dákun, kí la fẹ́ jọra lójú sí? Àwa aláàkú tí wọ́n gbé wa létí kàfà. Wọ́n tún máa ní ẹ mórí wọn dáadáa kọ́ mọ́ yẹ. Allahu akbar. Àwa làwọn olólùfẹ́ wó gbé lọ sọ sí kòtò. Kìí sọ téèyàn ní máa ń sìyàn o. Àwọn olólùfẹ́ èèyàn ní máa ń sìyàn. Ẹ máa tọ́fà. Torí kò ní wù wọn láti fi yàn lẹ̀ kéèyàn wá kéèyàn bẹ́ kọ́ jẹrà lójú àwọn. Ẹni tó fẹ́ràn èèyàn ní máa sìyàn. Akramakumullah, ní Nàìjíríà bí ẹ nídìí wáàzì púpọ̀. Síbẹ̀ yìí náà ń travel nínú ìlú náà ẹ bá ń rí. Síbẹ̀ ni téèyàn ó kú kalẹ̀ tí gbogbo èèyàn máa wò. Kò lẹ́ni tó fẹ́ràn rẹ̀. Kò lẹ́ni tó fẹ́ràn. Nígbà bá pẹ́ títí tí wọ́n padà péjọba pẹ́rù ìjọba lélẹ́yìí. Subhanallah. Ẹ dákun, kí la fẹ́ jọra lójú sí, kí la fẹ́ máa ṣe gbéraga sí? Ànábì sallallahu alaihi wasallam wọ́n ní la yadkhulul jannata man kana fi qalbihi mithqalu habbatin min kibr. Ẹnikẹ́ni tí ò di wọn máa nágún nínú gbéraga bá ń bẹ lọ́kàn rẹ̀ kò ní wà àlùjánnà. Wàláhì tàlá ò léwu. Nínú tá a fi lè bọ́ lọ́wọ́ gbéraga, òun náà ní ká máa wò gbogbo èèyàn lọ́dà, èmi mo kù síbi kan. Ọlọ́run mọ ara yẹn lọ́wọ́. Torí pé ẹni tẹríba fọlọ́n àfi kọ́lọ́run gbogbo yín ga. Kẹ́ máa wò gbogbo èèyàn lọ́ máa ṣe, gbogbo èèyàn lọ́dà jù yín lọ. Ẹ lé wọn, ẹ bá wọn, yóò fún yín ní tẹríba. Ẹ má fojú kéré ẹnikẹ́ni, ẹ má fojú di ẹnikẹ́ni. Ẹni tí ó lè ṣe lónìí ni ó lè ṣe lọ́la. Ẹni tí ò ní lónìí ni ó padà ní lọ́la. Ẹni tí wọ́n kọ́kọ́ kọ́kọ́ tí ò yé lónìí ni ó padà yé lọ́la o. Ẹni tá à ń fojú di lónìí ni ó padà dọ̀gá wa lọ́la. Torí de eléyìí, ẹ jẹ́ ká lọ kọ́ ìtẹríba nínú àrùn ọkàn nù. Pẹ́pẹ́ téèyàn bá lè borí rẹ̀ àti wà àlùjánnà ò ní rọrùn. Nínú àwọn àrùn burúkú tí ń bẹ lọ́kàn, ó náà ní kéta, ìlara, kéèyàn máa wò bí kọ́ máa da fọ́mọlàkejì. Ẹni tó bá da fún kó bàjẹ́. Èèyàn mélòó nínú wa ní máa dùn mà tó bá da fọ́mọlàkejì rẹ̀? Èèyàn mélòó? Síbẹ̀ máa rẹ́rìn yẹn gí ni. Ẹ̀rín tí ò dénú. Tí wọ́n bá sọ fún ọkọ dáa fẹ́nìkan, ẹ máa ka ìbànújẹ́ lójú ẹlòmíì. Pé a bóòlù sí wàá dáa fún báwọn, dáadáa náà sì wá wá dọ̀ tèmi tó lọ sọ́dọ̀ rẹ̀. Subhanallah. Ẹ dákun torí tọ́lọ́. Ṣé tọ́lọ́ ń bá sóore fún ọ, só dí tèmi lọ́wọ́ ni? Àà, tèmi lè dí tiẹ̀ lọ ni. Tí gbogbo ilé ayé bá kóra jọ láti dínà oore tọ́lọ́ ń fẹ́ fún ọ, wọn à tó bẹ́ẹ̀. Tí wọ́n bá sì kóra jọ lórí pé àwọn òfin kankan fún ọ tọ́lọ́ wọn bò òfin fún ọ, wọn ò tó bẹ́ẹ̀. Sókè aláfẹ́ máa bínú ara wa sí. Ó tiẹ̀ wá pọ̀ jù ní Yorùbá level yìí. Àwọn Yorùbá máa bínú ara wọn bàjẹ́. Wọ́n ì fẹ́ràn ara wọn. Ẹgbọ́n nǹkan tí Yorùbá sọ ni, wọ́n ní gbogbo aláǹgbá ló ń dakùn délẹ̀. Àmì tinú rùn. Ṣé ìtọ́ tàkàkà náà tinú bá ń rún sẹ́ẹ̀ mà? Ẹ mọ gbogbo ẹ̀ náà là lè mí tinú rùn. Eléyìí túmọ̀ sí kọ́ náà gbà wá kọ́ là wá. Torí di eléyìí, ẹ jẹ́ á máa fẹ́ fọ́mọlàkejì wa irun táwa náà ń fẹ́ forí ara wa àti borí àrùn yìí. Gbẹ̀ntọ́ bá dáa fún ẹjẹ́ nu yóò dùn sí ẹ, tó bá kù díẹ̀ káàtó fún ẹ̀ràn lọ́wọ́ kó fi dáa fún náà, kò dín nǹkan kan lọ́fẹ̀ẹ́ yìí. Bákan náà nínú àrùn ọkàn, ó náà ní wa mùnáfìkì. Bọ́ rọ́wọ́ mi ò dénú mi, mùnáfìkì nù. Afẹ̀jẹ̀sínú tutọ́ funfun jáde, mùnáfìkì nù. Olùjòdìjẹsọ Àjàò kọjẹ́kù kọjẹ́yẹ, mùnáfìkì nù. Mùnáfìkì èsè wà. Yóò máa sọ pé àwà pẹ̀lú yín, tó bá sì tún ti kó lọ́dọ̀ yín, yóò sọ kí ni ẹ jẹ́ sọ àṣírí wọn fún yín. So irú eléyìí máa ń pọ̀ láyé, ọ̀pọ̀ bàjẹ́ nu politics, ọ̀pọ̀ bàjẹ́ nu politics. Ọ̀pọ̀lọpọ̀ wa gbé wọn ẹ̀sìn. Ẹ máa wò pé mùsùlùmí ni, wàláhì ẹlòmíì ṣe mùsùlùmí, mùnáfíkì gidi ni. Bóòlù ẹ ti fẹ́ sọ tẹni tó yẹ pé òun gangan ni lè máa mú. Tọ́rọ̀ bá dọ̀rọ̀ ẹ̀sìn, òun náà ní tí ẹ máa lágbára jù. At the end of the day, àtúnrí pọ́ ọmọlẹ́gbẹ́ ògbóni ni. Ṣé Islam náà wà nù? Ṣé Islam náà wà nù? Nínú àwọn ọkàn tá a tún gbọ́dọ̀ borí jẹ́mọ́, òun náà ní kárí mi. Àṣehàn káwọn èèyàn lè bá rí ọgbọ́n lè bá yàn ọ́ ni wọ́n ń pè ní kárí mi. Bí máa baṣẹ́ jẹ́ ni o.
Anabi sallallahu alaihi wasallam ó ní ọ̀rọ̀ kárí mi, ó pè ní ashirkul asghar. Ọlọ́ba mi lẹ́rù lórí yín ju ẹ̀rù tí ń bà mí fún yín nípa Masihi Dajjal lọ. Masihi Dajjal òkúrò olójú kan ni, yóò wà nígbẹ̀yìn ayé, yóò máa pera rẹ̀ lọ́lọ́. Ẹ̀rí pé ojoojúmọ́ là ń sádi ọlọ́ níbi aburú ọ̀daràn yìí báyìí. Nínú tashahhudu wa ká tó sálámà lójoojúmọ́, Allahumma inni a'udhu bika min adhabil qabr wa min adhabi Jahannam wa min fitnatil mahya wal mamat wa min sharri fitnatil masihi dajjal. Ojoojúmọ́ kẹ́tó sálámà nínú sọláàtì là ń sádi ọlọ́ọ̀ níbi nǹkan yìí. Ọlọ́run ṣọ́ wa là wá níbi aburú màsí òkúrò olójú kan tí ó máa pera rẹ̀ lọ́lọ́ nígbẹ̀yìn ayé. Tó yẹ pé mùsùlùmí nìkan ni ló lè dá àmọ́ kó purọ́ ni. Torí pé Ànábì sallallahu alaihi wasallam ó ní wọ́n kọ síwájú rẹ̀ pé káfíìr, pé káfíìrì ni, amẹ́nìkan ò ní lè ka àfàwọn mùmínì. Torí a gbọ́dọ̀ mójútó ìmánì wa jàmáà. Masihi Dajjal ọ̀rọ̀ rẹ̀ báyẹn lẹ́rù, torí yóò sọ fójú òkójú ọ̀rọ̀ yọ̀rọ̀ yóò ní kó dúró, yóò sì tún dúró. Yóò mú gi tó yẹ pé máa lu ọdún gbọrọ kó tó di kó hù, yóò lọ, yóò gbìn ní ìsìn, yóò sọ pé kó hù, yóò hù, yóò ní kó bẹ̀rẹ̀ sí sèso, yóò sì bẹ̀rẹ̀ sí ní sèso. Yóò bẹ̀yàn lórí, yóò tún dá ọrùn rẹ̀ padà, yóò dorí padà sọ́rùn rẹ̀, yóò tún ní kó dìde, yóò dìde. Tòkí ló tún kù tẹ́ fi fẹ́ mọ̀ pọ́lọ̀ ńkọ́ àbọ́lọ̀ ni. Síbẹ̀síbẹ̀ òpùrọ́ ni. Ànábì tún ní ẹlẹ́yinjú kan ni o, Ọlọ́run ọba yín kì í sì so lójú kan. Masihi Dajjal kó má ojú kan lónìí. Fìtínà ọkùnrin yìí le. Ànábì sì sọ pé kò sànàbì kan àfi kó ti kìlọ̀ fáwọn èèyàn rẹ̀ nípa rẹ̀. Ìgbẹ̀yìn ayé ni ó sì dé. Ànábì wa ní kárí mi bà mí lẹ́rù fún yín ju tiẹ̀ lọ. Kí ló dé? Nítorí pé kárí mi àwọn èèyàn ká kún. Wọ́n máa fojú tẹ́ńbẹ́lú rẹ̀, oní ọ̀wà bà gbogbo sẹ́jẹ́ mọ́ wọn lọ́wọ́. Ẹ sọ̀rọ̀, ẹ sọ nítorí Ọlọ́run, ẹ sọ kún lè gbọ́ kún lè yìnyín ni. Ẹ ṣiṣẹ́, ẹ ṣe nítorí Ọlọ́run, ẹ ṣe kún lè rí kún lè yìnyín ni. Ẹ sìn lọ́run, ẹ sìn nítorí tiẹ̀, ẹ sìn nítorí kún lè rí yín kún lè yìnyín ni. Kò sí kankan tó ṣẹ́kù nínú sẹ́yìn tẹ́ ẹ ṣe nítorí Ọlọ́run, ẹ ṣe nítorí àwọn èèyàn ni. Ọlọ́run ọmọ wa sọ níjọ́ pé nàlùkìyàmá, ẹ lọ báwọn ẹni tẹ́ ẹ ṣe hàn, bóyá ẹ̀rẹ̀ sàn yín gbà lọ́wọ́ wọn lónìí. Ọlọ́run má ṣe wá lálá ṣe dànù. Ìdí nu náà sọ pé àwọn èèyàn oríṣi mẹ́ta kan ni wọ́n kọ́kọ́ fi ṣe èkó náà tó bá dijọ́ gbẹ̀ndà òkèèyàn. Nínú wọn làwọn olùmọ̀. Alákọ̀ọ́kọ́ olùmọ̀, ẹni tó mọ̀ tó lòun fi mọ̀ kọ́ àwọn èèyàn, àmọ́ tó ṣe pé kò sí nítorí Ọlọ́run, ó ṣe torí kí wọ́n lè yìn, wọ́n sì ti yìn, kò sí nítọ́sẹ́kù lónìí, Ọlọ́run nìkan wọ̀ náà ni. Ẹlẹ́kejì, òun náà ni bàbá olówó, ọ̀nàwó rẹ̀ sójú ọ̀nà Ọlọ́run, ó ṣe gudugudu méje yàyà mẹ́fà, bí ṣe ń kọ́ mọ́ṣáláṣí, ní ran ọmọ òrukàn lọ́wọ́, ní ran àwọn aláìlọ́kọ lọ́wọ́, ní ran ìyá lọ Mákà, ní ṣe gbogbo ẹ̀. Àsìkò jẹ́ torọ́ Ọlọ́run, sẹ́mi ọkọ̀ kan náà gbogbo ẹ̀ wá, àtẹni tí ń ṣe ń torọ́ Ọlọ́run, àtẹni tí ò ṣe ń torọ́ Ọlọ́run rọ̀ kàn kálukú. So irú àwọn eléyìí náà wọ́n fi wọ́n ṣe kó náà tó bá dijọ́ gbẹ̀dà òkè yà, torí kò ṣe ń torọ́ Ọlọ́run, ó sì lè parọ́ fọlọ́. Ẹlẹ́kẹta, jagunjagun, ó lo agbára rẹ̀ láti jagun sójú ọ̀nà Ọlọ́run, àṣọ náà ṣe ń torọ́ Ọlọ́run torí kí wọ́n lè bá yín, òun náà iná ni kọ́lọ́ má sì wá lọ́ọ́ máa ná. Nínú àwọn àrùn burúkú burúkú yìí a gbọ́dọ̀ ṣọ́ra fún. Dípò wọn, ó yẹ kí tawhid kó kún ọkàn wa. Kí là ń pè tawhid? Ká sọ Ọlọ́run lọ́kan nínú ìjọsìn. Bí sánmà tí ó bá papọ̀ mọ́lẹ̀, ò gbọ́dọ̀ fi nǹkan kan sorogún sọ́lọ̀ nínú ìjọsìn. Ò gbọ́dọ̀ pé nǹkan kan lẹ́yìn Ọlọ́run, nítorí pé tó o bá ti lè pé nǹkan míì lẹ́yìn Ọlọ́run ọba pínrín, orí ibú ńlá nù. Iṣẹ́ ńlá láwa sí láwùjọ Yorùbá táàfin ní tawhid. Majority àwọn èèyàn wọ́n fọ̀nà kan ṣẹbọ sọ́lọ̀ náà. Ẹ rí i pé Yorùbá nìsín yìí báyìí, àdánwò tí ì dé gan, wọ́n ń pè nǹkan míì tó yàtọ̀ sọ́lọ̀. Báwo wá ní tádánwò bá dé? Wọ́n máa ń da lásà, wọ́n lẹ́ni tí nǹkan bá dé bá ló lè ròyìn. Yẹn ni pé tí nǹkan bá tí ì dé bọ́, you can't say. Ó túmọ̀ sí pé tí àdánwò bá ti dé, just do. Inna Allaha ghafurur rahim. Bẹ́ẹ̀ ni Yorùbá máa ronú. Lálá foríjì lọ́lọ́, wọ́n máa ṣẹbọ nso. Wọ́n máa ṣẹbọ nso lábẹ́ ọ̀mbrẹ́là kan tó ti fàya táwọn ò fura pọ́lọ̀ ọ̀pọ̀ àjò. Ọ̀mbrẹ́là yẹn ti fàya. Àjò tó bá takùtà Ọlọ́run tó takùtà Nábì sallallahu alaihi wasallam kọ́ fọ́ múra rẹ ni. Ọlọ́run bá nìkan lèyàn máa pè. Ẹ dákun, tó bá le tó bá burú, ta ló mú báyìí?
Ok, ta ni wọ́n bí dáa tó lè mú kú o lẹ́yìn ọ̀nà? Wàláì tàláì kò sí. Bọ́tí tí máa máa wòyẹn ṣẹbọ sọ́nà nìkan jù. A ní sùúrù rárá rárá rárá. Ní ìsìn nǹkan ṣe yín, ẹ wá bá a fa súnà kan, ẹ wá ní nǹkan báyìí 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 báyìí, àtà àtà lédè kúkúrú. Àbá jókòó sídi àtẹ, àkàn jókòó náà ni. Kọ́dà àwọn tí wọ́n mú sọ́ọ̀tì wa, wọ́n máa tà, wọ́n máa pawó, àwa ń tiwa àfi bí gbàtà gbígbẹ́ wájú. Sẹ́mi gbàdá ó bẹ́ẹ̀ máa ṣe èèyàn gbà mí. Wọ́n á lọ bá àfa súnà, kí láà máa ṣe? Wọ́n á ní à ń tẹ́ ẹ̀sìn kò jìnnà. Ṣé bọ́lá wọn bẹ ẹlẹ́dàá wa sọ yìí pé fa idha qudiyatis salatu fantashiru fil ardi wabtaghu min fadlillahi wadhkurullaha kathiran la'allakum tuflihun. Ọlọ́run ní tẹ́ bá ti parí salatul jumu'ah, ẹ jáde kó nu mọ́ṣáláṣí. Má gba mọ́ṣáláṣí jókòó. Díàfọ́ àgbọ̀dọ̀ gba anybody láyè láti sọ mọ́ṣáláṣí dilé. Gba ibi iṣẹ́ rẹ lọ, mọ́ṣáláṣí ìṣẹ̀lẹ̀ iṣẹ́. Ẹnìkan wá gbé Al-Qur'ani lọ́nu mọ́ṣáláṣí, ọmọ ake, ọmọ aṣọ ẹni tí ń jáde. Inna Allaha wa malaikatahu yusalluna ala nabi. Ń sọ yín ni o pé bẹ́ẹ̀ bá ti ń jáde ẹ máa sọ nǹkan lẹ̀, ẹ má fún kọ́bọ̀. Torí pé sánmà kì í rọ̀jò búrẹ́dì. Ẹni tí wọ́n ń tan ẹ̀jẹ̀ tó fẹ́ gbowó lọ́dọ̀ rẹ̀, bóun náà bá jókòó bá ń ta ní òfin ta ni. Ọlọ́run ní tẹ́ bá ti parí sọ̀látul jumu'ah, ẹ jáde, ẹ jáde, ẹ fọ́n ká lórí ilẹ̀. Wabtagu min fadlillah. Ọlọ́run ní ẹ máa wá nínú àjùlọ Ọlọ́run, ìyẹn pé ẹ máa wówó. Ọlọ́run bá wa dáa pọ̀. Ó túmọ̀ sí pé you must struggle. Ọ̀kàn lè jókòó kalẹ̀ tẹ́tẹ́rẹ́. Àwa fẹ́ máa dà, afẹ́kọ̀ọ́ wọn máa yá, afẹ́kọ̀ọ́ máa gbéṣẹ́ wá. I am a contractor, mo fẹ́ máa ríṣẹ́ gbà. Ọlọ́run ní kílẹ̀sì wadhkurullaha kathira. Anybody tó fẹ́ máa rí ṣe, anybody tó fẹ́ nílọ síwájú, ẹ máa ṣe ìrántí orúkọ Ọlọ́run lọ́pọ̀lọpọ̀. Ntí máa sínú àrísìkì nù. La'allakum tuflihun. Ọlọ́run ní tẹ́ bá ṣe bẹ́ẹ̀ sórí rẹ̀. Ṣe ẹ wá sọ fún màmá yẹn, ẹ sọ fún bàbá yẹn, ìyẹn máa ṣe ìrántí Ọlọ́run lọ́pọ̀lọpọ̀. Either you are in your shop, abẹ́ tí ẹ̀ sí ń bẹ̀, ẹ máa ṣe ìrántí Ọlọ́run lọ́pọ̀lọpọ̀. Bí kẹ́ máa ṣe subhanallah walhamdulillah wala ilaha illallah Allahu akbar wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ẹ wo bọ́lá wọn bó ṣe sí náà fún yín. Ẹ rí i pé tí wọ́n bá ti jáde ń bẹ̀ yóò bá ó dá wọ́n ní dánwò ló bí ọ̀kẹ́rẹ́. Wọ́n bá bá ṣe ìjọ méjì mẹ́ta nǹkan ò yí padà. Àwọn àfáwọn ọmọ nǹkan kan bá ọmọ nǹkan kan súnà súnà tó ń pariwo wọn ọ̀dà nǹkan mọ̀. Ṣé nǹkan kan ló gbé fún yín ni? Wọ́n ní kò gbé nǹkan kan fáwọn oníkàwọn ọmọ máa ṣe díkìrì ìkè. Kò tí ẹ̀ ní kẹ́ gbé kíní kẹ́ rí mọ́lẹ̀, kẹ́ lọ wẹ̀ lórí ta mẹ́ta láàrin ìjà ní òwò ọmọlúwàbí lóru kẹ́nìkan má rí. Àbẹ́ rí nǹkan bẹ́ẹ̀. Wọ́n eléyìí sí ṣọ́ọ̀bù rẹ, oríṣi kejì wọn sí ṣọ́ọ̀bù àwọn yòókù, ẹ wò ká. Ẹ kò sí toríṣi kan náà. Wọ́n ní irú eléyìí má sì gbé síra wọn o. Eléyìí tó ní dérí green yìí wọ́n sí ṣọ́ọ̀bù rẹ, èyí tó ní dérí black wọ́n sí ṣọ́ọ̀bù àwọn yòókù tí wọ́n bá wọn. So ẹni tí ó bá ti wá ṣe bẹ́ẹ̀ sí wọn, tí ó bá ṣe bẹ́ẹ̀ fún ẹ ọmọ kankan àwọn afọ olódo. Ẹgbẹ́ àti ṣẹbọ sọ́lọ̀ lọ́dọ̀ Yorùbá ọ̀rọ̀ ọ̀run gidigidi. Ìdínú táwọn babaláwo fi rọ́wọ́ mú láwùjọ Yorùbá, àwọn ẹlẹ́tànjẹ wọn pọ̀ bàjẹ́ láwùjọ Yorùbá, oríṣiríṣi ìdúró ńlá ni wọ́n ń gbélé wọn lọ́wọ́ láwùjọ Yorùbá. So tẹ́ bá sọ pé ẹ padà sọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run nìkan ni ká máa sìn, òun nìkan ni ká máa pè, òun nìkan ni ká máa bẹ̀. Ẹ̀rìjẹ ẹlòmíì imú rẹ̀ ó máa dá yínra rẹ̀ láì control. Tí ọmọ ọgbẹ́ kí ni sọ káwá dúró tọ́lọ̀ ìmọ̀ ń bọ̀ wọ Ọlọ́run tí ò yá lógún ọdún ní. So ìkánjú lọ sọ ọ̀pọ̀lọpọ̀ dẹni tó ṣe pé kí ni wọ́n fi tọ́lọ́mọ bá lẹ̀. Ẹ dákun, ẹ já padà sí di tawhid, ká sọ Ọlọ́run lọ́kan nínú ìjọsìn. A lè rà àlùjánnà wọ̀ àfi tá a bá jẹ́ bẹ́ẹ̀. Ẹ já padà sí di ìmánì. Ẹ má fi ìmánì ṣeré rárá. Ẹ sì má fi ẹ̀sìn yín ṣeré pẹ̀lú anybody, pẹ̀lú anybody. Ẹ lè fowó báyẹn ṣeré, ẹ lè fi nǹkan míì báyẹn ṣeré, ẹ̀sìn yín ẹ má fi báyẹn ṣeré. Kò sí ní tá a ní tọ́ wọ́n tó ẹ̀sìn yìí, kò sí ní tá a ní tọ́ wọ́n tó ẹ̀sìn Islam. Nínú àwọn nǹkan tí èèyàn máa fi tán kàn sí ní ká sòdodo. Ẹ má parọ́ nídìí iṣẹ́ ìjọba, ẹ má parọ́, because ó easy fún gbogbo wa pátápátá láti máa bú àwọn ẹni tí àṣírí tí wọ́n ti tú.
Ṣùgbọ́n oníkálukú wa náà títí wa náà bá tú, wọn ò ní ròyìn wa dáadáa o. So àwa gángan fúnra ara wa káwa náà lóòótọ́. Gbogbo tó lè wù ká máa ṣe láyè, ẹja fòótọ́. Nítorí pé tẹ́yin bá sòótọ́, tẹ́mi bá sòótọ́, orílẹ̀-èdè ti dáa. So ẹ̀yin ń parọ́, èmi ń parọ́, lọ́pọ̀ orílẹ̀-èdè jẹ́. Oníkálukú wa kó fòótọ́ sínú ọ̀rọ̀ rẹ̀. Ká sì má fi rọ́pò àwọn ọmọ wa. Nítorí pé ẹ̀yin náà lè ń kọ́ ọmọ nírọ́. Tọ́mọ bá ti kọ́ pass or graduate, ẹ̀yin náà lè máa bínú pé ọmọ yìí ń parọ́. Yes, you taught me. Jẹ́jẹ́jẹ́jẹ́ mo jókòó. Nígbà tẹ́ bí ma yẹn máa study àwọn ọmọ yìí. Kò sí ní tọ́mọ lè ṣe láyé yóò sọ pé mi mo ṣe. Ọmọ lọ sí sàsùn lọ́ba mẹ́ran jẹ. Wọ́n sọ pé ah, ẹran yìí ṣe dín báyìí. Dádì mi èmi mọ jẹ́. Ọmọ ọ̀ká kan ẹ̀dá. Ẹ̀yin lẹ́wàá máa pé ọjẹ́ òtún láyọ̀ òtún sọ. Àìsòótọ́ ń lé wa. Àbí kí ni tùmọ̀ lúlù tẹ lù? Ẹnìkan wá yín wá nìsín, ó ní asalaamu alaykum. Ǹjẹ́ Mr. Lágbájá wà lé? Ọmọ bá ní dádì mi wà lé, dádì mi wà lé. Àì gbogbo aṣọ ká sá fún. O tí mẹni tí ń wá mi, bọ́yá ẹni tí mo lè fara pamọ́ fún ni, àbẹ́ni tí ní wọ́ gẹ́gẹ́ bí ọ̀daràn. So tó bá dijọ́ mi, tẹ́ni wá ní ṣé wọ́n wà lé? Ọmọ ní wọ́n ń béèrè pé ṣé wà lé. So sọ fún wọn pé ǹsìn lé, wọ́n ní kí n sọ fún yín báwo ò sí lé, ẹ tún gbá lẹ́nu pé wọ́n ní kí n sọ fún yín báwo, wọ́n sọ pé wọn ò sí lé. Tọ́mọ bá gba gbogbo dìgírì nù rọ, yóò fi sí ẹ̀yin náà. Tọ́rọ ẹ bẹ̀ ń sẹ́ kíkọ́ lọ ra nǹkan 20 naira, yóò rò 2 naira. Gbàtẹ́ bá sọ̀rọ̀ pé àwọn 20 naira ni nà. Ṣé ìṣe kò dínwó kù náà? Torí ẹ ti kọ́ ó ti jiná báyìí. Torí délé ẹ rí i pé òdodo ọ̀dà púpọ̀. Wàláhì ẹni tó dodo ọba gbéga, irọ́ ò lè gbéga. Bákan náà ká try láti rí pé gbogbo níta máa ń ṣe tó bá ní í ṣe pẹ̀lú ẹ̀sìn wa tó rọ ọlọ́ọ̀ni. Ò gbọ́dọ̀ tó dẹnìkan pé kó praise rẹ, praise rẹ pé kí ni? Ọlá àlùjánnà ó níná ni. Ọlọ́run ọlá àlùjánnà ló níná torí rẹ nìkan. Bóòlù ẹ̀sìn wa lè ṣe léyìí nígbà tẹ́ máa ń ṣe sọ̀lá, ẹ rí i pé kò rọrùn. Nísìnyí gbogbo mọ́ṣáláṣí kún, wọ́n ń retí ìmáàmù lọ́jọ́ jùmọ̀, ẹ̀yin wá dé nìsín ibi tí àyè wá wà ní lọ́nà tí gbogbo èèyàn máa rí ẹ wá fẹ́ ṣe tahiyatul masjid, ẹ ṣe Allahu akbar, ẹ kàn rí tìkíní kan wá sọ́kàn yín pé do you know everybody is now looking at you? Wọn náà bá gbé yes, ok, a jẹ́ pé ṣe sọ láti rẹ lọ́sọ̀ dáadáa. Bí gbogbo yín ṣe ń rí nù, ẹbí ṣètọ́ni ni, iṣẹ́ kan náà ni ṣètọ́ni máa ṣe fún kálukú. Ẹ̀yin lẹ́wàá máa sọ fún pé o tó bẹ́ẹ̀, ẹni gbà torí Ọlọ́run nìkan lèmi ò ṣẹ̀ṣẹ̀ sọ láti orí ìjàkadì lẹ́wàá wà tẹ́ fi sálámà lọ́lọ́run ó fi gbà sọ láti. Àmọ́ tẹ́ bá ti lè sọ̀rọ̀ alẹ̀ fún tẹ́yìn náà wá ń dín ohun yín ní róbó, AlhamduliLlahi rabbil alamin. So inú ṣètọ́ni ó dùn pé máa bá àṣọ báyẹn, máa bá àṣọ báyẹn. Sòsẹ́ máa pé bátù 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 continue ìnígbésí ayé tí èèyàn bá fẹ́ wà lìjànà. Báwo lẹ́sẹ̀ sí nǹkan yín tó rọ Ọlọ́run? Nísìnyí wọn ní kálukú wọn á donate owó. Èèyàn mélòó ni ó donate tí ò ní fẹ́ kí wọ́n dá kọ òun? Tí wọ́n pọ̀? Wọ́n pọ̀. Ìdínú tá a bá gbà ń ṣiṣẹ́ fi sabilillah ní tá a bá gbà kó ti kalẹ̀ ń bì nísìn. Wípé ẹni tó bá rí gbọ́ yẹ kó wọ́n dá ṣiṣẹ́ mọ́ṣáláṣí kó fowó sí i. Tẹ́ bá padà sídìí àpótí lẹ́yìn ọdún kan, bóyá gba 5 naira ń bẹ̀. Because wọ́n lẹ́nìkan ọ̀rá wọn. Àwọn èsì ṣiṣẹ́ tó yẹ pọ́lọ̀ nìkan ni ọ̀rá wọn bẹ̀. Wọ́n náà sọ pé Aláàjì lágbájá gbé e báyìí wá, ajá lágbájá náà gbé e báyìí wá, táwọn afọwọ́n wákà ń dá wákà, ishtaru bil mali majida. Ẹni tí kálukú ọmọ jáde, wọ́n mọ ọkọ jẹ́, wọ́n mọ ọkọ gbogbo ẹ̀, ẹ̀ ńgbà tó yẹ pé kò jẹ́ torọ́ lọ. Èèyàn mélòó ní máa ń ṣe nǹkan tí ò ní fẹ́ kún rò àfọlọ́? Wàláì tàláì wọn pọ̀. Wọn pọ̀, kálukú fẹ́ràn kárí, wọ́n fẹ́ràn àṣehàn, àwa là ń bẹ́ńbẹ́. Nínú àwọn nǹkan tá a tún fi lè tọ́kàn wá ṣe, òun náà ní ká ní àmàdájú. Níbi àdúrà lápèjúwe, ìgbà tẹ́yìn ń bẹ lọ́n, ẹ máa mà at that very moment Ọlọ́run gbà náà. Wàláì Ọlọ́run kò sì gbà. Bẹ́ẹ̀ ló sì wá nínú hadith. Ọlọ́run ní ana inda dhanni abdi bi.
Ntí ẹrú bá rò sí mi, ibẹ̀ ni mo máa wà. Tó bá ti rò bọ́lọ̀ wọn gbà yọ gbà náà ni. Tí wọ́n bá rò pé ṣé yóò sì gbà àbí kò ní gbà, kò ní gbà ọ́. So lábẹ́ bẹ́ẹ̀, a gbọ́dọ̀ jẹ́ni tó ní àmọ̀dájú tó lágbára. Bákan náà, at-tawakkul, a gbọ́dọ̀ bọ́lọ̀ dúró, a gbọ́dọ̀ bá nǹkan mi dúró. Torí pé Ọlọ́run ọba lèèyàn fẹ̀yìn tì téèyàn ṣubú, Ọlọ́run ọba lèèyàn gbára lé tójú etí yàn. Gbogbo gbàtẹ́ bá ti fẹ̀yìn tì ẹlòmíì àbẹ́ gbára lẹ́lòmíì, ojú náà padà tì yín. Akramakumullah, a rí i pé nísìn àìgbára lọ́lọ́run iná ló bí kọjá pé gbogbo èèyàn pátá lọ́dọ̀ àwa Yorùbá yìí ṣàṣeyàn ní ọmọ sọ̀gùn. Ẹni tí ò de nǹkan mára ó fò ká sọ́wọ́, ẹni tẹ́ẹ̀sì rò ká lọ́wọ́ rẹ̀ tẹ́ẹ̀rọ ń dé ń di rẹ̀ ó ti gbádùn mí. Bẹ́ẹ̀ làwọn Yorùbá wà, torí wọ́n dira ni ó ní ààbọ̀ ọkùnrin ò tó, àwa mọ̀ bá ààbò èèyàn wà ní. Ẹ̀yẹ́ máa wo gbogbo lé àwọn Yorùbá tẹ̀ ń bá ń wọ̀ ṣàṣàlélẹ́wọ̀ tẹ̀ ní bá wọn di nǹkan mọ́kè, torí pé àwọn ìgbára lọ́lọ́. Èyí tí wọn ò dé mọ́kè wọ́n rí malẹ̀. Ẹ dákun, títí ìgbà wo, títí ìgbà wo? Oògùn tí ò pé ká mọ́, oògùn tí ò pé ká rán ọmọ sí wa, oògùn tí ò pé ká mọ́ kó ṣe ọmọ ta wá. Ẹ̀yin máa wo mọ́tò tó bá jẹ́ pé Yorùbá ni dírẹ́fà, àwọn ọkọ̀ èrò ẹ sá ti pẹ́ wo agbọ̀n àṣàlẹ̀ bíi steering, ẹ ti bá tí wọ́n de kíní kan bẹ́ẹ̀ pé abẹnú gbọ̀ngbọ̀n oògùn nìyẹn ní tó ń gbàgbọ́ nù. Àwọn ọ̀gbọ́ lọ́wọ́ bá gbọ́ fún ìgbára lọ́lọ́, nǹkan mìíràn máa ń gbára. Kódà tẹ́yìn máa ń sọ pé Ọlọ́run lẹ gbára, dúró bẹ́ẹ̀ dúró bẹ́ẹ̀, ntí ṣe wọ́n ń bọ̀ bá sí ọ kí á ní sèèyàn téèyàn bá gbára lọ́lọ́, kò sí nǹkan tí sèèyàn. Iná náà ṣe rí pé sàṣà Yorùbá ni wọ́n sá lọ́gbẹ́ gbẹ́rẹ́. Ẹ̀rí pẹ́ lómi ti máa ń farí lẹ́ gbàgbẹ́rẹ́ ń bẹ́ bí kí ni pé kí ni wọ́n ti sá gbẹ́rẹ́ láyé yìí pé kí ni ìsọ yìí náà ni. Àwọn ìgbára lọ́lọ́, wọ́n ìgbára lọ́lọ́, wọ́n sọ gbẹ́rẹ́ ìjọ náà ló tún kú. Tẹ́lẹ̀ pé gbẹ́rẹ́ ṣiṣẹ́, gbẹ́rẹ́ ṣiṣẹ́ nìyẹn. Tó dábàá wà lágbára lọ́lọ́ só túmọ̀ sí ká mẹ́sì ń tọ́ yẹ ni? Rárá o, ẹsẹ̀ ń tọ́ yẹ. Bí ìbá ń ṣe mí, mo lọ sípítù, wọ́n fún mi lóògùn ibà, màá wá gbára lọ́lọ́. Tọrọ lọ́n ló lè jẹ́ òṣìṣẹ́. Ẹnìkan á gbé ọ̀dà tó bá jẹ́ bẹ́ẹ̀ kí wọ́n á ní ìyàtọ̀ abẹ́rẹ́ àti gbẹ́rẹ́. Ẹ bá lọ sípítù wọn gún alábẹ́rẹ́ sá, àmọ́ nìsín eléyìí ń sá mi gbẹ́rẹ́ abẹ́fẹ́lẹ́ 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 abẹ́fẹ́lẹ́, ẹ wo bí ó sì máa jó yín. Ìyàtọ̀ wà láàrin wọn, nítorí pé abẹ́rẹ́ tán gún ẹ, ògùn ni wọ́n fún sí ọ lára. Àmọ́ gbẹ́rẹ́ tẹ rí yẹn, nǹkan kan ni wọ́n jóná, ni wọ́n mú kinní kan àlàyé, wọ́n pa kinní kan mọ́ kinní kan, wọ́n pa kinní kan papọ̀ mọ́ kinní kan, wọ́n rẹ̀ mọ́ lójú. Eléyìí tó jẹ́ pé ìlànà ìwòsàn ni lójú ọ̀nà àwọn ọ̀sẹ̀ bọ̀. Àwọn sọ pé kọ́ ọmọ lò àgbo bà, a sọ pé kọ́ ọmọ lò àgúnmu bà, a sọ pé kọ́ ọmọ lò àgbo nárùn, àgúnmu nárùn. Kò sí tó burú nu gbogbo eléyìí lópin ìgbà tí ọba ti pọ̀fọ̀ sí, tí wọ́n sì sọ pé ẹgbẹ́ lórí òkúta ẹyọ kan kò sì gbọ́dọ̀ ṣubú, òkúta ẹyọ kan báwo. Eléyìí túmọ̀ sí wípé àfi ká tún ọkàn wa ṣe jàmá pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìtọrọ àforíjì. Tẹ́ ń bá ń tọrọ àforíjì, Ọlọ́run sínú oore fún yín níbi tẹ́ ẹ̀ lérò. Ẹ máa túbá lọ́pọ̀lọpọ̀, Ọlọ́run ó sóore fún yín níbi tẹ́ ẹ̀ ràn kàn. Gbogbo eléyìí máa ń tún ọkàn yẹn ṣe. Ká máa ṣe ìrántí Ọlọ́run, ó pàtàkì púpọ̀. Jàmá, a fẹ́ ṣèmára, omi là á máa fi ṣèmára. Oríṣi mẹ́ta ni mára pín sí. Oríṣi mẹ́ta lomi pín sí omi tá a máa fi ṣèmára. Alákọ̀ọ́kọ́ wọ́n ń pè ní ma'un tahur, omi tó mọ́ tó sì lágbára láti fọ nǹkan míì mà, gẹ́gẹ́ bí omi òjò. Tẹ́ bá gbómi òjò, ẹ lè lò láti ṣàlùwàlá, ẹ lè lò láti wẹ̀ ìwẹ̀ jánábà, ìwẹ̀ haid, àbí ìwẹ̀ nífàs, àbí ìwẹ̀ jùmọ̀à, àbí ìwẹ̀ gbẹ̀yàn gba Islam, ẹ sì lè fi wẹ̀ òkú. Bákan náà ẹ lè lo omi ìsẹ́lẹ̀rù, omi tí ń sun jáde nínú ilẹ̀, omi tó mọ́ tó lè fọ nǹkan míì má lò náà. Ẹ lè lo omi kànga, omi tó mọ́ tó lè fọ nǹkan míì má lò náà. Whatever the colour may be, torí bọ́lá ń ṣe dá lọ́wọ́.
Bákan náà ẹ ló lómi òkun, nítorí bọ́lọ̀ ṣe dá lọ́wọ́ kò yí padà. Irú àwọn omi yìí, àwọn omi tẹ́ lè fi ṣe ìjọsìn nìyẹn. Tá bá sí tap water, á rí i pé ńgbà míì omi ẹ̀rọ tá a síyùn yóò ti hàn chloros tó yẹ pé ẹ máa tẹ́tí ẹ̀ nínú omi yẹn. Ẹ gbọ́dọ̀ fi ṣàlùwàlá, ẹ gbọ́dọ̀ fi wẹ̀wẹ̀ jánábà, àyàfi tóòrùn yẹn bá kú o. Ẹ máa kíyèsí o, tóòrùn omi bá yí padà, títí tọ́wò rẹ̀ bá yí padà, tí kọ́lọ̀ rẹ̀ bá yí padà, kò tọ́ ká lò fún ìjọsìn. Eléyà wọ́n ń pè lómi tó má tí ò lè fọ nǹkan míì mà lópin ìgbà tó bá ṣe pé ní tó yí padà kìí ṣẹ̀gbin. Bí omi tí mílìkì dà sí nínú, omi tó ṣe bọ́ sínú ẹ̀, omi tí kerosene dà sínú ẹ̀, omi tí epo kán sí, omi tó má àmọ́ tí ò lè fọ nǹkan míì mà ní. A lè lò ó fún bí ká fi fọṣọ, a lè lò ó fún bí ká fi dáná lópin tó bá jẹ́ pé tó dà sí kìí ṣe tó lè pààyàn lára. Àmọ́ omi eléyìí tó ṣe wípé ẹ̀gbin dà sí bí ìtọ̀ bí ìgbẹ́, tó wá yí òórùn rẹ̀ padà, tó yí títọ́wò rẹ̀ padà, tó yí kọ́lọ̀ rẹ̀ padà, ẹ gbọ́dọ̀ lò fẹ́sìn, ẹ sì gbọ́dọ̀ lò fún tí ìṣẹ̀sìn. Omi ìtọ̀, omi ìgbẹ́, ẹ gbọ́dọ̀ lò. Ìdí nì tó fi jẹ́ pé ẹ máa kíyèsí irú omi tẹ́ ń bá ń lò. Omi òkun ọ̀hán yọ̀, àwa wá gbómi kalẹ̀, omi yìí sì má dáadáa, ọmọ adayọ̀ sí tá a lè fi ṣàlùwàlá. Ẹ dáhùn, ṣé bómi òkun náà níyọ̀? Ẹ̀yàn wa sọ pé ṣé omi òkun á lè léyìí àbómi iyọ̀? Aha, ṣé mọ̀ pé àwa la dayọ̀ sí, tó a gbọ́dọ̀ lò. Ibi tí ojú oró tó ti hù lórí omi, ewé kan tó rí farangàdà báyìí, ó máa ń hù lórí omi. Tó bá sì hù lórí omi, yóò change colour rẹ̀ sí green. Tá a lè lórí omi bẹ́ẹ̀ náà fálọ́ àlá? Torí pé kí ni bọ́lọ̀ ń ṣe dànù. Tẹ́yìn bá mẹ́wé tẹ́ já sómi, tá a lè lò fálọ́ àlá? A gbọ́dọ̀ lò. Torí kí ni? Torí pé èèyàn ló yí padà, kì í ṣe bọ́lọ̀ ti ṣe dá. A jẹ́ pé ń bí ní ṣe àti rí principle tómi bá wà lórí bọ́lọ̀ ti ṣe dá, kò bá dúdú, kò bá funfun, kò bá pupa, a lè lò. Àmọ́ tó bá yí padà látàrí pọ́nmi èèyàn ló yí padà, sá lè lò? A gbọ́dọ̀ lò. Tán omi ẹ̀gbin kan, á mọ̀ yí pé omi dúrọ́ọ̀mù tá a gbé kalẹ̀ yìí, ọmọ ti dàtọ̀ sí. Sọ́tọ́ ká lò àbí ọ̀tọ́ ká lò? Omi yẹn sì kún dúrọ́ọ̀mù mélòó wá nítọ̀? Ẹ wò wò, ṣé kọ́lọ̀ rẹ̀ yí padà? Ṣé òórùn rẹ̀ yí padà? Ṣé títọ́wò rẹ̀ yí padà? Ọ̀kan kan yí padà nínú mẹ́tẹ̀ẹ̀ta, ọ̀tọ̀ kẹlò. Òfin Ọlọ́run ni pé kẹ́ ẹ wò, ṣé kọ́lọ̀ yí padà? Ṣé títọ́wò yí padà? Ṣé òórùn yí padà? Tí ó bá ti yí padà, ẹ lè lò. Tọ́ ìtọ̀ yí wa lára, ìgbẹ́ yí wa lára, àbó yí aṣọ wa, àbó yí ilẹ̀, ó yí àyè wa, irú omi wo lẹ́rù bá lò fún? Tí omi tá a máa fi irú rẹ̀ sálù àlá ni, àbómi tí nǹkan kan ti yí padà tá a lè lò fálù àlá? Èwo lẹ máa ń lò láti fọ̀? Tí omi tí mílìkì dà sí ẹ lè fi fọ̀tọ̀? Omi tí kerosene dà sí sẹ́ lè fi fọ̀gbẹ́? Ẹ gbọ́dọ̀ fi fọ̀, tẹ́ ẹ bá fi fọ̀ kò ní má. Irú omi tẹ́ ẹ máa ń lò fálù àlá, iná lẹ́ fi fọ̀ ẹ̀gbin. Omi tó mọ̀ tẹ́ ń lò fálù àlá, iná lẹ́ fi fọ̀ ẹ̀gbin tí ń bẹ lára yín, àbí lára aṣọ yín, àbí láyé yín. Bákan náà, gbogbo abọ́, gbogbo àgé ńlá lè lò láti dami àlùwàlá àbí omi ìwẹ̀ sí, lópin ìgbà tí ìbá ti sabọ́tà jì. Èèyàn jí abọ́ nìsín, wá rọ mi sí. Sọ́tọ́kẹ́ fomi tẹ́ ẹ dà sínú abọ́ tẹ́ ẹ jí sàlùwàlá. Tó apá kan àti ìdóríta sọ. Tọ́ àbí èèyàn tiẹ̀ lè jí omi, ọkàn jí bí ọwọ́ ta ní máa lọ sàlùwàlá pé kí ni ọbọ̀ náà wọ́n fẹ́ sin lọ́ọ̀nì kí lọ́kàn. So apá kan nínú àwọn olùmọ̀ wọn ní tẹ́ bá ti jí báwọn, tẹ́ bá sàlùwàlá kò ní gbà.
Ṣùgbọ́n àwọn tó pọ̀ jù wọ́n ní yọ gbà àmẹ́sẹ̀ lọ́n látàrí olè téèyàn jà. Tọ́ ǹjẹ́ ọkùnrin àti obìnrin sáà lè lo abọ́ gold àbí abọ́ silver láti dami àlùwàlá síbí? Kọ̀tọ́ kọ̀tọ́ kẹ́ dami àlùwàlá síbẹ̀. Ẹni ibi tọ́lọ̀ ń kẹ́yìn dé, ibi tẹ́ lówó dé, abọ́ gold, abọ́ silver ló kù tẹ́ máa fi sàlùwàlá, kọ̀tọ́. Tó àmọ́bìnrin ẹ lè lo gold and silver láti fi ṣọ̀ṣọ́, ṣùgbọ́n bí kẹ́ dami àlùwàlá sí kọ́, ẹni kọ́ ẹni lábọ́ ẹ gbọ́dọ̀ dami àlùwàlá sí. Àwọn ọkùnrin èèwọ̀ ló tiẹ̀ jẹ́ fáwọn kí wọ́n lo gold àbí silver bí kí wọ́n náà fi sọ́rùn àbí ẹgbàá ọwọ́ àbí òrùka gold, kọ̀tọ́. Ṣùgbọ́n tọ́ kọkùnrin ó lo òrùka silver torí pé òrùka Nabi sallallahu alaihi wasallam silver ni wọ́n fi ṣe. Àyàfi téyìnyàn tó bá wọ́ dànù tí wọ́n á fẹ́ bá wa tún eyín yìí tò, wọ́n á sọ pé chain táwọn fẹ́ lò chain gold ni àbí chain silver, ṣẹ̀rí àgbà fọkùnrin àbóbìnrin. Àbí kí wọ́n dá, wọ́n á sọ pé ibi eegun imú nínú yẹn gold ló ṣe fi tún ṣe, kò sí tó burú bẹ́ẹ̀ wáyé o. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ti sọ nínú àwọn hadith púpọ̀, ẹ má máa jẹun nínú abọ́ gold àbí abọ́ silver. Ó sì tún sọ nínú hadith kan, ó ní alladhi yashrabu fi ina'il fidda innama yujarjiru fi batnihi nara jahannam, muttafaqun alayhi. Ẹni tí ń jẹun àbí ẹni tí ń mumi nínú abọ́ silver àbí abọ́ gold, sẹ́ẹ̀ mọ̀ pé náà jahannama ní mu sínú rẹ̀. Kò sínú pé mo lọ́lá kọ́ máa wá fabọ́ gold kọ́ máa fi jẹun àbí kọ́ máa fi mumi. Gbogbo ẹ̀gbin pátápátá tó bá ti kàn wá lára, dandan ni ká fọ̀nù, dandan ni ká fọ̀nù, a gbọ́dọ̀ fi sílẹ̀ bí tí wulẹ̀ ó kéré mà. Ìtọ̀ ni tàbí ìgbẹ́ tàbí ẹ̀jẹ̀ tó pọ̀ tàbí ẹ̀jẹ̀ nǹkan sùn tàbí ẹ̀jẹ̀ ìbímọ àbí wádìyù, omi kan tó máa ń jáde lẹ́yìn ìgbà tá a bá tọ̀ tán, ó máa ń jáde nígbà míì kó tó di pàtó. Mẹ́lì onáni tọ̀rẹ̀kí tó máa ń jáde ní abẹ́ ní ìgbà tọkùnrin bá ń bóbìnrin ṣeré ṣáájú kó tó di pé màní yìí jáde, ó máa ń jáde lára ọkùnrin, ó máa ń jáde lára obìnrin. Gbogbo àwọn ẹ̀gbin wọ̀nyí báyìí tọkànnú rẹ̀ bá kàn wá lára, dandan ní ká rí pa àfọ́nù. Ṣùgbọ́n màní eléyìí tó dọ́gba jù ní pé kìí ṣẹ̀gbin. Màní tọ́lọ̀ máa dára rẹ̀ dáyìn ètò dọ́gba jù ní pé kìí ṣẹ̀gbin. Ṣùgbọ́n tó bá wà ní tútù tí ò tí gbẹ, òfin Ọlọ́run ọba òun náà ní pẹ́ fomi lásán fọ́nù. Àmọ́ tó bá ti gbẹ tó ti gan sára aṣọ, òfin Ọlọ́run ní pé kẹ́ fi èékánná hapò. Sẹ́wọ̀n pé tó bá jẹ̀gbin èékánná lásán ò ní ràn. Akramakumullah, tí gbẹ bá gbẹ mọ́ yín lásọ, sẹ́fì èékánná ha ni. So torí ẹ̀ káwá lọ mà ká tọ̀ ká má farabalẹ̀ kí tó fi jáde tán lára wa kí máa ṣe sábàbí kéèyàn jìyà sàárè. Torí ẹ̀ tá à ń bá ń tọ́ ẹja farabalẹ̀ kárí pé ìtọ̀ jáde tán kó tó di pa tábà. Anabi Muhammad sallallahu alayhi wa sallam nínú hadith Abdullahi bin Abbas radiyallahu anhuma, ó kọjá gbára sàárè méjì kan, ó wá sọ pé ìyà ń jẹ àwọn méjèèjì báyìí, mùsùlùmí ni wọ́n, torí tó bá yẹ pé káfìrí ni wọ́n, kí ni ń jẹ káfìrí tẹ́lẹ̀ náà? Ó sọ pé ìyà ń jẹ àwọn méjèèjì báyìí nínú sàárè wọn. Ọ̀kan nínú àwọn méjèèjì tó bá tọ̀ kì í farabalẹ̀, ẹlẹ́ẹ̀kejì ó máa ń gbé òfófó ká láàrin àwọn èèyàn. Anabi sallallahu alayhi wa sallam ó wá já igi ọ̀pẹ, ewé ọ̀pẹ, ó ti bọ ara sàárè kọ̀ọ̀kan. Àwọn sàhábà ní kí ló dé? Ó ní mọ̀ ọ́nrán kan kọ́nà ó dín ìyà tí fi ń jẹ wọ́n kù lópin ìgbà táwọn ewé yìí ọ̀bá ti gbẹ. Tó eléyìí ò túmọ̀ sí pé kẹ́ máa gbódòdó sórí sàárè o, kò túmọ̀ sí o. Sẹ́yìn mọ̀ pé ìyà ń jẹ nìkan. Ókè, ẹ wá sọ fún ẹni tó kù rẹ̀ pé ìyà ń jẹ dáàdì rẹ̀ sódì àfọ màá gbẹ ẹ dáàdì ta ẹ so sọ ma pé wò ó lè mà sọ jẹ́ bó ti ṣe jẹ́ mẹ́rin. Tí a bá fi bàtà wa kó gbẹ̀, à ń sì rìn lọ lọ́nà, ìrìn tẹ́ ń rìn lọ yẹn yóò fọ bàtà yẹn má. Ìrìn tẹ́ ń rìn lọ pẹ̀lú ìgbẹ́ tó wà lára bàtà yín ègbẹ́ ọ̀fọ̀ má, bẹ́ẹ̀ lòfin Ọlọ́run bá sọ. Bẹ́ẹ̀ náà ni tó bá jẹ́ pé bọ́sẹ̀ aláwọ̀ lẹ́wọ̀, ẹ ti wá fi kó gbẹ́ kó tọ̀, ẹ wá fi rìn lọ lórí èpẹ̀, èpẹ̀ tẹ́ ń ti rìn lórí rẹ̀ yẹn òní ọ̀fọ̀ má. Islam kọ́ wa pé tẹ́ ẹ bá yí àgbẹ̀kẹ́ tábà o, omi tó sì má irú ìta máa fi sàlù aláǹlẹ̀ fi tábà, àbí kẹ́ ẹ fi òkúta kẹ́ ẹ fi nu ìdí yín.
Òkúta tẹ́wàá fi nùdí gbọ́dọ̀ jẹ́ mẹ́ta. Òkúta mẹ́ta ńlẹ́ fi nùdí. Tó tẹ́ bá wá pọ̀ òkúta tó mi pọ̀ ó lọ dáa jù. Ṣé nǹkan kan míì lè dípò òkúta bẹ́ẹ̀ ni? Bíi toilet paper ó lè dípò òkúta. Àbí nǹkan míì lópin ìgbà tí ó bá ti jẹ́ ní ti ń dán, torí tí máa ń dán yọkàn tó rẹ́gbẹ̀ẹ́ máa yín láàánú. Kò sì gbọ́dọ̀ jẹ́ tó yí jù, torí tó bá yí jù yóò bóyin dì. So ǹjẹ́ fi nùdí yẹn kò sì gbọ́dọ̀ ló kọ́ Ọlọ́run lára. Tó bá jẹ́ newspaper ní ẹ̀ka dáadáa, tẹ́ bá rí tán kọ Allah sí lára, ẹ gbọ́dọ̀ fi nùdí o. Islam sì ti kọ́ wa pé tẹ́ bá débi tẹ́ ti yàgbẹ́, ẹsẹ̀ òsì ní kẹ́ fi wọlé o. Tẹ́ bá jáde, ẹsẹ̀ ọ̀tún ní kẹ́ fi jáde. Bismillah, Allahumma inni a'udhu bika minal khubuthi wal khaba'ith. Adúpẹ́ kó gbogbo aládàámu. Nígbà tá a bá jáde ńkọ́ kí láwìí? Gofranak, ntàwí nìyẹn. Tọ́ nígbà tí a bá wá fẹ́ wọ bí tá a ti fẹ́ yàgbẹ́ yẹn, nǹkan kan torúkọ Ọlọ́run bẹ lára rẹ̀ kò gbọ́dọ̀ bá wa wọ bẹ̀. Ẹ gbọ́dọ̀ gbá Al-Qur'ani wọ bẹ̀. Òrùka yín Allah ni wọ́n kọ sí, ẹ gbọ́dọ̀ mú wọ bẹ̀. Gbogbo tó bá ti lórúkọ Ọlọ́run ọba lára, ẹ gbọ́dọ̀ mú wọ bí tí ẹ ti fẹ́ yàgbẹ́ abẹ́ ti fẹ́ tọ̀. Níbi tẹ́ ń ti ń yàgbẹ́ abẹ́ ń ti ń tọ̀, ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀. Àyàfi tó bá gbé túláàsì ló mú yín sọ̀rọ̀. Àwọn àdìtì tó wá lórí eléyìí wọn ò fẹsẹ̀ rinlẹ̀, ṣùgbọ́n àwọn olùmọ̀ sọ pé ta lẹni tó gbádùn tí ó máa sọ̀rọ̀ níbi títí ń yàgbẹ́, ta lẹni tó gbádùn tí ó máa sọ̀rọ̀ níbi títí ń yàgbẹ́. Kí ló fẹ́ sọ? Kí lẹ́ ń discuss nígbà yìí? Tọ́ àyàfi tó bá gbé túláàsì, bí kẹ́nìkan ní ìsìnkọ́ máa lọ, ẹ̀yìn sì ń yàgbẹ́, ẹ wá rí kọ́fẹ́ kó sí kòtò, afọ́jú sí i. Kó lágbọ́n bẹ́ẹ̀ kòtò mẹ́mẹ́ o. Aha, kò sí tó burú mẹ́. Àbí tí nǹkan kan bá ṣe yín, nǹkan kan ṣe yín níbi tẹ́ ń ti ń yàgbẹ́ o, lọ́wọ́ sọ pé ẹ gbà mí, ẹ gbà mí o. Tó o bá sọ pé ẹ gbà mí, ẹ gbà mí, jẹ́ bọ́ọ̀lù. So eléyìí ò nídìí wáàzì, so ọ sọ̀rọ̀. Tá a bá fẹ́ yàgbẹ́, a bá fẹ́ tọ̀, ẹ kíyèsí bó la alùkíbílà wà. Níbi tá a wà, alùkíbílà dà ń bì jama. Báyìí, ẹ gbọ́dọ̀ kọjú sí alùkíbílà tọ̀, ẹ gbọ́dọ̀ kọjú sí alùkíbílà yàgbẹ́, ẹ sì gbọ́dọ̀ kọ̀yìn sí. Ìyẹn ni pé ẹ gbọ́dọ̀ kọjú sí east, ẹ sì gbọ́dọ̀ kọjú sí west tẹ́ bá fẹ́ yàgbẹ́. Níbo ló wá ṣẹ́kù? Ó ṣẹ́kù north and south. So bẹ́ẹ̀ lòfin Ọlọ́run. Sẹ́yìn ń sọ bẹ́ẹ̀, àbí gbogbo ibi títọ̀ bá bọ̀ ọ́ bọ́ sókòtò náà ni. Òfin Ọlọ́run, ẹ gbọ́dọ̀ kọjú sí àlùkíbílà yàgbẹ́, ẹ sì gbọ́dọ̀ kọ̀yìn sí. Nílé wa ń kọ́, WC wa gbọ́dọ̀ kọjú ẹ̀ sí. Ẹ rí i pé ó lè ṣẹlẹ̀ kọjá pé ibi tẹ́ kọjú WC sí àlùkíbílà àbẹ́yìn rẹ̀, eléyìí à ń bẹ lọ́nkọ́ máa burú. Lópin ìgbà tó gírí bá ti ń bẹ láàrin rẹ̀ àti àlùkíbílà, insha Allah kò sí tó burú bẹ́ẹ̀. So eléyìí jẹ́ bó ti ṣe jẹ́ mẹ́rin. Lẹ́yìn eléyìí báyìí, a gbọ́dọ̀ fi eégún, a gbọ́dọ̀ fi nùdí o. Ìgbẹ́ ẹran, a gbọ́dọ̀ fi nùdí o. Oúnjẹ, a gbọ́dọ̀ fi nùdí o. Tọ́wọ́ akó fẹ́lẹ́fẹ́lẹ́ nu ti búrẹ́dì tó kó wọ tọ́ílẹ̀tì, a'udhu billah. Èèyàn gbọ́dọ̀ fa àbùkù kan ìdẹ̀ra Ọlọ́run. Ìdẹ̀ra tọ́lọ̀ ń ṣe fún àwọn gbọ́dọ̀ fa àbùkù kan. Gbogbo nǹkan alápọ̀nlé kọ́ wá já abala kan náà Al-Qur'ani kọ́ ló fẹ́ fi nùdí. Ìdí rẹ̀ ó wù ọ́, nǹkan sí ọ, Ọlọ́run dákun ṣàánú wa o. Torí de eléyìí báyìí, sẹ́mi pé wọ́n ní lọ́gbà ẹ̀wọ̀n kan, olórí àwọn ẹlẹ́wọ̀n kan, olórí àwọn ẹlẹ́wọ̀n ó ti wà nú ẹ̀wọ̀n, irú àwọn bíi dìjáǹgò kan tí wọ́n máa lu gbogbo èèyàn tó bá ti mú dé tí wọ́n máa kó lọ̀gá. Wọ́n ní gbogbo òwe ní máa já tí máa fi ṣe tí ó kógbó sínú tí wọ́n máa sáná sí. Wọ́n á mú mùsùlùmí kan wẹ̀wọ̀n yẹn, òun á wọlé tàlùkùránì tàlùkùránì, wọ́n á kí Alukurani gbogbo wa, wọ́n á kí Alukurani gbogbo yẹn tó wá mọ̀ ká olùmẹ̀sìn lélẹ̀, olùmẹ̀sìn lélẹ̀. Níjọ́ yẹn orí ọ̀daràn yẹn ọba kan lọ́ba ní kò tiẹ̀ sí pé olùmẹ̀sìn kan àbáfà kan àbí kíní kan, ọkàn gba Alukurani lọ́wọ́ rẹ̀, lọ́ba ọkàn já pépà kan bẹ̀, lọ́ba dágbó sí, lọ́ba kan náà sí. Àti tandi ní ipò tó wà tẹ́lẹ̀, tandi tandi bá kùn lórí bá ya wèrè ní máa ń bọ́ sọ lọ́rùn. Allahu akbar. Sọ̀sẹ́ mọ̀kànlá fẹ́ fi sàmì náà ni pé ẹ sọ́ra gbogbo tí ọ̀tọ̀ ọ̀gbọ́dọ̀ fi lọ Al-Qur'an. Innahu la-Qur'anun karim fi kitabin maknun. Al-Qur'an lélẹ́yìí kì í sọ̀rọ̀ èèyàn, ọ̀rọ̀ náà lélẹ́yìí kì í sọ̀rọ̀ èèyàn, ọ̀gbọ́dọ̀ fi lọ́kú lọ́lọ́. Tó Nínú àwọn kẹta tó gbọ́dọ̀ mójútó jama lábẹ́ ìmọ́tótó, ó náà ní pé ká máa rún pákó. Ẹnu mùsùlùmí ò gbọ́dọ̀ máa rùn. Ẹni tá àárẹ̀ bá ń ṣe kó lọ sọ́spítù, torí pé kìí ṣàìfọnu lásán ní máa jẹ́nu òórùn. Ẹlòmíì rúnrún ẹnu ó máa ń wá láti inú ni, kéèyàn lọ sọ́spítù. Islam kórìíra kó máa báyàn sọ̀rọ̀ kún lẹ́nu rẹ̀ rùn. Anabi sallallahu alayhi wa sallam ó kórìíra rẹ̀ pátápátá ni. Bákan náà, kìí sì ṣe dandan kó jẹ́ pé pákó ló ń lò, ó lè lo brush, ó lè lo ọṣẹ ìfọnu, ṣùgbọ́n kó sáré pé ẹnu rẹ̀ ń kọ́ kọ̀ márùn. Kìí sì ṣe yín lásán, wọ́n máa ń fọ̀, wọ́n máa ń fọ èrìgì àti ahọ́n, torí kó lè jẹ́ pé bẹ̀ gan-an ni ìdọ̀tí péjọ sí jù. Islam kọ́ wa gbogbo eléyìí. Islam sì kọ́ wa pé ẹ dábẹ́, ẹ̀yin ọkùnrin ẹ dábẹ́, ọ̀bùn ní kọ́ máa gbé àdọ̀dọ̀ káyé. Kò sí tí ó máa péjọ sínú àdọ̀dọ̀ rẹ̀ àfitọ̀. Ẹ sì rí pé àwọn ẹni tí ń gbé àdọ̀dọ̀ ká tí wọ́n dádì fún ẹ̀mẹ́wàá lẹ́rìí tí mọ́wọ́ lọ sí abẹ́ rẹ̀ tí ń họ̀dì, yọ mọ họ̀dí gbogbo gbà ní, torí ibẹ̀ yẹn ti di báńkì ìtọ̀. Torí di eléyìí báyìí, a gbọ́dọ̀ dábẹ́ fáwọn ọmọkùnrin wa. Àwọn ọmọbìnrin wọn ní makruma, ó lápọ̀nlé fún ẹ tẹ́ ẹ bá ṣe, tẹ́ ẹ bá sì ṣe ẹ̀ṣẹ̀ lọ. Bó tilẹ̀ jẹ́ pé dídábẹ́ tẹ́sí Islam sọ pé kí wọ́n dábẹ́ fóbìnrin kìí ṣe irú èyí táwọn òyìnbó ń criticize o. But ẹ mọ̀ pé òyìnbó ń tiẹ̀ ìgbà tó gbà ti Islam ni, gbogbo anything tí Islam bá mú àwọn eradicate ẹ̀. Islam sọ yìí pé ibi òkè abẹ́ obìnrin tó dàbí ogbe orí adìẹ yẹn, Islam sọ yìí pé kí wọ́n rọra mú bíntín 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 kúrò ńbẹ̀, lọ́nà tó ṣe pé tí wọ́n bá mú kó gan ẹ̀jẹ̀ ò ní jáde. Islam sọ pé kí wọ́n fá bí obìnrin kan dànù. Fífá bí obìnrin dànù wọ́n ń pè ní khitanun fir'auni, dídábẹ́ àwọn Fáráò kìí ṣe ti Islam. So Fáráò sì wá jọ Islam. Torí lẹ́yìn tí wọ́n bá fá bí obìnrin dànù tán, tó bá di pé abẹ́ yẹn san, yóò gbẹ kanko ni, kò ní ní flexibility pé ń yà ń padé. Eléyìí tí èjé kọ́ rọrùn fóbìnrin láti bímọ. Tí wọ́n bá sì dárú abẹ́ fìràwọ̀nà yẹn fáwọn obìnrin, yóò kò ní ní feeling mọ́ rárá, yọkàn dàbí igi lásán ni. Islam ò gbà kí wọ́n pa obìnrin kan sáyé, Islam ò sì gbà kó obìnrin ọ̀dájá. Ìdí nu tó fi ní ẹgbẹ́ kínkínní bẹ̀ so that you normalize the feeling rẹ̀. Tẹ́ bá lè dá, bẹ́ẹ̀ bá sì lè dá, ẹ̀yin lẹ́nu. Bákan náà, Islam sọ pé ẹ fárun abẹ́ yín o, ẹ má máa gbé dọ̀tí ká o. Ó wá sọ pé kí ni látọdún mẹ́ta irun abẹ́ mi bẹ́ẹ̀ à ọ̀bùn ni ọ́. Tó bá pẹ́ jù tá àríwá ẹ̀rí kò gbọdọ̀ kọjá 40 days tẹ́ fi fa irun abẹ́ yín dànù. Islam tún kọ́ wa pé irun abíyá yín ẹ fá o, irun abíyá yín ẹ fá o, èékánná yín ẹ gé o, gbogbo àwọn kókó ọmọ ká yìí ẹ má fi sílẹ̀, ẹ má fọ́ dáadáa, torí báyìí tí dọ̀tí máa ń péjọ sínú. So ẹ fárun abíyá yín, ẹ fárun abẹ́ yín, gbogbo eléyìí Islam ní kẹ́ ẹ mójútó. Irun mú yín ẹ dínkù, ẹ dín irun mú yín kù, àmọ́ ẹ má fárun gbọ̀n yín. Islam ọgbà ká má fárun gbọ̀n wa. Ẹ àwọn ọmọdé kékeré la wa, ẹ fẹ́ sọ adarúgbó ni, níjó náà ni mọ́kùnrin ò ní kú. Irọ́ lásán. So Islam sọ pé ẹ fi irun gbọ̀n yín sílẹ̀, irun mú yín ní kẹ́ ẹ dínkù. Ẹ rí i pé inṣàlá àǹtí ò sí bẹ́ẹ̀ látòní wọ́n máa ṣe bẹ́ẹ̀ sá. Ọlọ́run ṣe rọrùn, ọjọ́ ìbò ṣe jẹ́. Islam tún á kọ́ wa, àbẹ́yìn obìnrin lẹ́ ń kọ́ àwọn ọkọ yín pé wọ́n máa fárùn gbọ̀n ni. Torí gbà mí àwọn obìnrin burú bàjẹ́, ó lè sọ pé mi ì fẹ́ràn gbọ̀n, yóò wá sọmọdọ́mọ, yóò sọkọdọ́mọ pé ọ gbọ́dọ̀ dárùn gbọ̀n sí lónà bá gbé yes ma. Nínú tí Islam tó fi kọ́ wa, òun náà ní pé ẹ máa lo lọ́fíńdà, akramakumullah, òórùn tó dáa. Ẹ rí pé tẹ́nìkan bá jókòó lẹ́gbẹ̀ẹ́ yín jọ tó gbóòórùn tó dáa, tó bá di lọ́la yóò tún fẹ́ jókòó lẹ́gbẹ̀ẹ́ yín. Unlike tó bá gbóòórùn tí ò dáa, yóò máa sá fún yín. Tó nítorí délé gbogbo fárun abẹ́ fárun abíyá, torí ká mọ̀ márùn ni, ká mọ̀ márùn. Ẹni pẹ́ lómi tí irun bá pọ̀ lábíyá rẹ̀ tó pọ̀ lábẹ́ rẹ̀ tó bá làágùn, à unbearable. Wàhálà yẹn lè máa sín tí èèyàn bá wá sẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Tó Islam ní kẹ́ ẹ lo lọ́fíńdà, ẹ fi lọ́fíńdà sára. Yàtọ̀ sẹ́yìn obìnrin o, inú ilé lẹ́ fi lọ́fíńdà sára. Ẹ fi lọ́fíńdà sára lọ́nà tó yẹ kí tí bá ti ń kú 50 meters tọkọ yẹn wọlé kó ní o ti máa yes pé ìyàwó rere nìyẹn. Èsì pé ọkọ wa wọlé tòmátò, àlùbọ́sà, irú, gbogbo ẹ̀ náà lè ọmọ àkókò burúkú ẹ̀ dáná o, àmọ́ ẹ kíyè sára. Ẹ̀yin náà sáfẹ́ kọ́kọ́ yóò wòde àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ok, ẹ̀yin náà fojú wọn mára.
Ẹ ra lọ́fíńdà tó dáa, tọkọ yín náà bá ti ń gbóòórùn rẹ̀ kò ní jáde àfi tí wọ́n bá pe sọ̀láàtì. Bákan náà, ẹ ṣe àpọ́nlé irun yín. Islam fẹ́ kẹ́ ẹ ṣàpọ́nlé irun orí yín. Islam ò gbà pé ká nírun lórí kórí wúruwúru ṣàkàṣàkà kéèyàn wá dada láìsí irun orí rẹ̀ kó fẹ́ di dada pé kí ni? Islam ò gbà. Anybody tọ́nà bá fún un kó mójútó irun rẹ̀. Bẹ́ẹ̀ ni Islam fi kọ́ wa. Ẹ̀hẹ́n, tó bá mọ̀ pé ẹ̀rí pé irun pọ̀ lórí Ànábì sallallahu alaihi wasallam, ó pọ̀ gidi débi pé ńgbà tó pọ̀ wọ́n máa bá bá sọ́nà méjì. Tó bá dé sálẹ̀ ń bì ó pọ̀, wọ́n á bá sọ́nà méjì bí ká mú un ká pín sọ́nà mẹ́ta ká kì í bọ́nà ara ká. Síbẹ̀ rí irun orí àwọn Fúlàní, sọgẹ́ bí irun orí Fúlàní tó kí wọ́n bá síbi wọ́n bá síbi. Eléyìí làwọn ọmọ kan ọ̀gbọ́yé, wọ́n wá gbórí wọn lọ sọ́dọ̀ ìyá tí ń dirí. Wọ́n náà fẹ́ tẹ̀lé súnà, wọ́n wá ní kí wọ́n bá wọn di gbogbo sùkú bí àwọn mú bọ́ọ̀lù. So eléyìí ò sínú súnà. Sẹ́mi pé irun tàwọn èèyàn funfun tó bá pọ̀ yìí máa ń pọ̀ dà sẹ́yìn. Ẹ̀hẹ́n, tó bá ń pọ̀ dà sẹ́yìn ó lè dà sẹ́gbẹ̀ẹ́ dà ẹ̀ ní gbádùn. So ìdí nu wọ́n wá bá bá nísàlẹ̀, wọ́n bá bá sọ́nà méjì. So tẹ́yìn náà bá ní irun ẹ mójútó, ẹ̀yà irun yín, ẹ̀fọ́ irun yín, kò sí tó burúkú lo ṣampó. Tó bá jẹ́ pé wọ́n ti pè dandruff ní bá ń dọ̀ láàmú lórí, kò sí tó burú bẹ́ẹ̀. Tọ́jú irun rẹ kí irun rẹ kó dùn wò. Irùngbọ̀n rẹ náà yá, kò sí pé kò fi sílẹ̀ lásán kọ́kọ́ wà gbogbo zùn rárá, wọn náà tọ́jú rẹ̀. Masha Allah la quwwata illa billah. Bákan náà, Islam wa ọkọ wa, irun yìí ti di funfun, gbogbo irun orí ti di funfun, bàbá ni àbí màmá, Islam kọ́ wa pé kẹ́ yí kọ́lọ̀ rẹ̀ padà sí kọ́lọ̀ mi tí èsè dúdú. Ẹ lè fi làálì táwọn obìnrin fi ń soge yẹn ẹ fi pa sẹ́mi pé kọ́lọ̀ yẹn yóò dàbí light or dark brown, eléyìí ò burú. Àmọ́ black, anybody, kò bá jarúgbó kò bá jọmọdé, tó bá fi black tó fi dá irun rẹ̀, Ọlọ́run lànà rẹ̀. Torí di eléyìí báyìí, kí n máa wá wá gbogbo orun funfun tó bá ti wà lára mi kí n máa já á, kì í ṣe tọ́da. Èèyàn tá bí náà ni wọ́n padà darúgbó, àbí ẹ̀kọ́ ni? Aha, lóòótọ́ àwọn ọmọdé kéékèèké lè hun funfun o, eléyìí àárẹ̀ wọn pè yọ lọ hospital pẹ̀lú ògbó Ọlọ́run tí wọ́n bá wò wọ́n rògùn fún sẹ́ni tí máa ti ń lóògùn irun funfun yẹn ò ní wá mọ́, irun ó máa di dúdú lórí rẹ̀. Tọ́ yàtọ̀ sílẹ̀ yẹn, àlùwàlá ní ṣókí, gbogbo àlà ń sàlùwàlá, kò sì sí tàbí ṣùgbọ́n pa sàlùwàlá lásùbà yìí àbá ṣe ọ̀dà tá a bá ṣe kẹ́nìkan wá ṣe kárí, kẹ́nìkan volunteer ara rẹ̀ dákun, àsìkò tó lọ, wọ́n ti kọ́ lẹ́tà sínú pásìkò ti tán.
Ọkùnrin.
Ọkùnrin ni àbí kémi ó pẹ́ nìkan ni?
Ẹpẹ
Ọ̀dà ẹ máa wọ̀, ẹ bá demonstrate àlùwàlá.
Wọ́n
Bismillahirrahmanirrahim. Àwọn fẹ́ ṣàlùwàlá.
Àfá engineer, ẹ wá bá wọn gbé mic sẹ́nu.
A fi Bismillahirrahmanirrahim.
Sáà lè ṣe àlùwàlá ń dùn ó àbí dandan ní ká lóṣù? Torí mo rí pé àti dúró lẹ́yìn tí ń lọ lóṣù ní sí.
Ó yàbí tó rọrùn fún mi nìyẹn ṣàlùwàlá.
Masha Allah, ẹgbàá ìyẹn nígbà lè ṣàlùwàlá ń dùn ó, a lè ṣe ní lóṣù. Sẹ́mi pẹ́ lómi mẹ́tálítì tó wà lórí rẹ̀ ni pé tá a bá lóṣù kọ́ àgbọ̀dọ̀ ṣàlùwàlá. Ọkàn ní téèyàn dúró ṣàlùwàlá ó ní la hawla wala quwwata. Náà
A fọ ọwọ́ wa ní ẹ̀mẹ́ta dé ibi ọrùn ọwọ́ báyìí.
bó láti fọ ẹ̀fọ́ kárí.
Bóyá ẹnu
Ok, wọn lá fọ ọwọ́ wa méjèèjì láfọ̀pọ̀, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Ọ̀pọ̀ báyìí.
Á fọ méjèèjì láfọ̀pọ̀. Ah, the first step, bàbá ti ṣe mistake. Tẹ́ ẹ bá fọ láfọ̀pọ̀, ẹ ṣàlùwàlá dáadáa. Ẹ fọ lọ́tọ̀ọ̀tọ̀, ẹ fọwọ́ ọ̀tún lọ́tọ̀, ẹ fọwọ́ òsì lọ́tọ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì máa ń fẹsẹ̀ ọ̀tún lọ́tọ̀, tẹ́ fẹsẹ̀ òsì lọ́tọ̀, ẹ fọ lọ́tọ̀ọ̀tọ̀ ní ìsìnkárí. Torí ẹlòmíì ọ̀ma bó ló ṣe lè wáyé lọ́tọ̀ọ̀tọ̀. Ok, ẹ dákun ẹ̀yin yẹn dáhùn. Níìsì tí mo máa ń fọwọ́ ọ̀tún lọ́tọ̀, ẹ rí i pé inú ọwọ́ kan ọwọ́, inú ọwọ́ ọ̀tún sì kan òdì ọwọ́ ọ̀tún, ṣùgbọ́n kò kankan tọwọ́ ọ̀tún tí ò ní kan. Ọwọ́ ọ̀tún ò ní kan ẹ̀yìn ọwọ́ òsì. Mo rò pé yé wa. Aha, mo ti fọwọ́ ọ̀tún. Bẹ́ẹ̀ lẹ́sìn máa ṣàlọ́ alájàmá. Mo fọwọ́ ọ̀tún mi lọ́nà tó ṣe pé inú ọwọ́ ti kan ọwọ́, Inú ọwọ́ òsì ó ti kan ẹ̀yìn ọwọ́ ọ̀tún. Àmẹ́yìn ọwọ́ òsì, ọwọ́ ọ̀tún ò ní kàn títí tí ń fi parí fífọ ọwọ́ ọ̀tún. Mo ti fọ lẹ́ẹ̀kínní, màá tún fọ lẹ́ẹ̀kejì, màá tún fọ lẹ́ẹ̀kẹta. Gẹ́gẹ́ bí mo ṣe fọwọ́ ọ̀tún yìí, ń wá lu ọwọ́ ọ̀tún láti fọ ọwọ́ òsì. So bẹ́ẹ̀ ni sunna anabi sallallahu alaihi wasallam sọ. Ó wà nínú sahihu imam Muslim. Sàábì sọ pé anabi wà sọ marratayni marratayn, anabi fọwọ́ rẹ̀ méjèèjì lẹ́ẹ̀mejì méjì. Tó bá sọ pé méjì méjì, ọ̀tọ̀ọ̀tọ̀ ni àbí wọ́n fọ́ pọ̀? Ọ̀tọ̀ọ̀tọ̀. Torí ẹ̀ gbogbo àwọn riwayat míì tó wá sọ yìí pé ghasala an-nabiyyu sallallahu alaihi wasallam yadayhi thalathan, anabi fọwọ́ rẹ̀ méjèèjì lẹ́ẹ̀mẹ́ta, riwaya tó ṣàlàyé ẹ̀fọ́ sí wẹ́wẹ́ lẹ́ẹ̀fì máa ṣe tafsiri rẹ̀. Ó túmọ̀ sí pé àfọwọ́ ọ̀tún lẹ́ẹ̀mẹ́ta, àfọwọ́ òsì lẹ́ẹ̀mẹ́ta. Ẹ má bá ń sọ.
A máa fọ ẹnu lẹ́ẹ̀mẹ́ta, bọ́ tá a bá ń fọ ẹnu, a rí i pé ọwọ́ wa lọ sí gbogbo kọ̀ọ̀kan dáadáa.
Tèmi ọ̀bá wa jẹ́ ọlọ́ńkọ́, wọ́n ní tá à ń bá ń fọnu, á rí pọ́wọ́ wa lọ sí gbogbo kọ̀rọ̀kọ̀rọ̀ tó èmi ò fọwọ́ sẹ́nu. Sẹ́yìn ráwọn èèyàn tí ń sálọ àlá tí ò fọ́ sẹ́nu nísì? So ẹ̀ ń correct wọn àbẹ́ correct wọn wípé what you are doing is wrong. Torí ẹ pé á rí wípé sẹ́mi pé ó ti di túláàsì lábẹ́ òfin Ọlọ́run, kì í ṣe dandan ní kẹ́ ẹ fọwọ́ sí. Ó wà nù hadith Ali radiyallahu anhu pàànàbí fọwọ́ gbónú, ṣùgbọ́n àwọn hadith tó pọ̀ jù wọn sọ nípa eléyẹn. Nítorí kan sọ ni pé ànábì yọ ẹnu rẹ̀. Bó lẹ́sẹ̀ yọ ẹnu, torí àti sọ pé ẹ̀rùn pákó kẹ́ tó sálù àlà. So you don't need láti tún lọ ọwọ́ mọ́. Tó bá ti fomi sẹ́nu, ìdajì omi tó fi sẹ́nu, ìdajì omi tó bù sọ́wọ́ ló fi sẹ́nu, ìdajì yòókù ńkọ́ ó gbé lọ mú rẹ̀. A jẹ́ pé ẹ̀kúnwọ́ kan inú rẹ̀ náà láti yọnu, inú rẹ̀ náà láti fà símú, á tún fẹ́ jáde. Á sì bẹ́ẹ̀ lẹ́ẹ̀mélòó? Lẹ́ẹ̀mẹ́ta. A jẹ́ pé mo ti bu omi ẹ̀kúnwọ́ kan, mo fà sẹ́nu mi, ìdajì yòókù ńkọ́ mo gbé lọ símú mi, mo fẹ́ jáde. Ẹ fẹ́ jáde bí ẹni tí ń fọnkún. Ẹni tí ó bá ṣe bẹ́ẹ̀ kò tí ì fẹ́ omi jáde. Ẹ fẹ́ jáde bí ẹni tí ń fọnkún. Ṣebí tá a bá fẹ́ fọnkún, á mú kàtà pàkó wa àti tìfábẹ́lá àgbélé mu wa á fẹ́. So bẹ́ẹ̀ lẹ́sẹ̀sẹ̀. Anabi sallallahu alaihi wasallam sọ pé wa baligh fil istinshaq illa an takuna sa'ima. Fa omi símú rẹ̀ dáadáa, àyàfi tó ń bá ń ṣe sùyà. Ó túmọ̀ sí pé tá à ń bá ń fa omi sí máa ń fa dáadáa, ó ní ìfà tí ó fi lọ́nu ọpọlọ, àmọ́ fà èèyàn fà tí èèyàn fi rí pé ọlọ́nu èèyàn wà fẹ́ jáde. Ẹ bá ní fọjú wò sọmọ ká ọwọ́ kan lá lò ní. Ok, aha, tá a bá fẹ́ fọjú wa, ó lè jẹ́ pọ́wọ́ tún la kọ́ dami sí, tí ó bá jẹ́nu táàpù la wà, á wà bùn ọwọ́ sí nínú omi yẹn náà, á wà gbé méjèèjì, á gbé lọ síbo, á gbé lọ sójú wa, á wà fọ gbogbo tí ń jójú. Níbo ní ń jójú? Láti ibi tí irun tí máa wù fún gbogbo èèyàn, yàtọ̀ sáwọn apárí. Sẹ́mi pa apárí ní sàtàrin orí ni irun tí ẹ ti ń wù. Ẹ̀hẹ́n, ibi tí irun tí máa wù fún gbogbo èèyàn generally, wá sí ìsàlẹ̀ ibi tí àgbọ̀n ti pààlà pẹ̀lú ọrùn. Eléyìí òrónù níbù láti abalẹ̀ tí ọ̀tún lọ sí abalẹ̀ tí òsì, àrípa àfọ̀ dáadáa. Akramakumullah, tó bá jẹ́ pé àwọn awọ wa wéjọ níbì kan, gbogbo ibi tó wéjọ náà lákọ̀wọ́ bọ̀, àrípa àfọ̀ bẹ́ẹ̀ lẹ́ẹ̀mẹ́ta. Sáàkó mi bọ́nú ẹyin jú wa rárá o. Abdullahi bin Abbas radiyallahu anhuma àmà ṣe bẹ́ẹ̀, eléyìí ọ̀tọ̀. Wọ́n sọ pé nígbẹ̀yìn ayé rẹ̀ ẹyinjú rẹ̀ padà fọ́ ni. So ẹ̀yìn dami sínú ẹyinjú. So tá a bá ṣe bẹ́ẹ̀, á ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀mélòó? Ókè, á nírùngbọ̀n, bó la ṣe ṣe rùngbọ̀n wa? Tí rùngbọ̀n bá pọ̀, sáàkàn fún mi ṣé báyìí, àbá yà àyà, ẹ gbé ọwọ́ wọnú rẹ̀, ẹ fi yà. Tọ̀ lẹ́yìn rẹ̀ kíláàsì láti bò.
Fọ Láti bí.
Èmi ọmọ bí ìyàn ẹ sọ fáwọn èèyàn.
Láti gbogbo
Aha, alhamdulillah, alhamdulillah. Wọ́n ní látòrí ọmọ kan láti máa fọ, kìí sàtọrùn ọwọ́. Any objection? Adúpẹ́ fọlọ́. So a jẹ́ pé láti bí láti bẹ̀rẹ̀ títí dé àbí títí kárí? Títí kárí ni o. Aha, torí tẹ́ bá sọ pé títí dé, tẹ́ bá ti débi o ti parí. Àmọ́ títí kárí, ibi ọwọ́ kọ́dà ẹ̀ tún ti máa lọ síbi ọ̀nà ìfúnpá.
Ẹ ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀mélòó? Bó lẹ́sìn wá sàwọn ọmọ kan yín, ṣé yà abẹ́ níyà? Túláàsì ní kẹ́ yà. Á ṣe bẹ́ẹ̀. Lẹ́yìn náà, ọwọ́ sí gẹ́gẹ́ bá a ṣe fọ tọ̀tún, ọ̀dà ẹ bá parí kárí, ẹ fomi parí.
Bẹ́ẹ̀ ni a máa ọwọ́
Ṣé bẹ́ẹ̀ láṣẹ ṣe? Ẹ fi gbogbo ọmọ ìka kọ̀ọ̀kan ẹ fi pàdé irú rẹ̀. Tọwọ́ méjèèjì ẹ fi pàdé irú rẹ̀, tàtàǹpàkò náà. Ẹ wá má tàǹpàkò yín, ẹ fi síbi etí yín. Àwọn ọmọ ìka tó wá jọra wọn tẹ́ ti fi kóra wọn, ẹ máa gbé lọ sẹ́yìn, ẹ máa gbé lọ sẹ́yìn, ẹ máa wà lọ sẹ́yìn, ẹ tún wà wá síwájú. Tó bẹ́ẹ̀ láṣẹ máa fomi pa orí wa. Tábà tí wàá porí tán kọ́, sáàmù omi míì fẹ́ tí wa àbí báwo?
tó bá wù wá ní tó bá wù wá ní.
Tó bá tún wà ní. So Abdullahi ibn Zayd, ọ̀kan náà sàhábà, ó ní mo rá Nabi sallallahu alayhi wa sallam pé omi tó fi pa orí náà ló fi pa etí. Ìyẹn ni pé that same water tẹ́ fi pa orí yín o, ẹ kàn mú lọ sétí yín. Ìka mélòó la lò fétí? Ìka àtàǹpàkò àti tìfábẹ̀là. So ẹ fi tìfábẹ̀là ẹ fi sínú etí yín, àtàǹpàkò wà ní òdì etí yín. Wọ́n ní kẹ́ ẹ fi pa ni wọn ò ní kẹ́ ẹ fi fọ́ o. Torí pé ẹrẹ́ mi tó bá gbá etí rẹ̀ mú bígbà tí e gbọ́rọ̀ e gbọ́rọ̀ e gbọ́rọ̀, yọ́ máa gbó bígbà tó fẹ́ bú awọ, ẹ kàn rọra fomi pa ni. Àti wá ṣe bá ń tẹ́ bó láti fẹsẹ̀ wa náà rí.
À ń fọ gbogbo
Ṣé à ń fọ́ dé kókósẹ̀ wa ni àbá fọ́ kárí rẹ̀?
kárí.
À ń fọ́ kárí kókósẹ̀ wa. A gbọ́dọ̀ fi àyè kankan sílẹ̀ ní gìgísẹ̀ wa láì jẹ́ kómi débẹ̀. Ẹ̀mélòó mélòó la fọ ẹsẹ̀ wa? Ẹ̀mélòó mélòó? Ẹ̀ẹ̀mẹ́ta mẹ́ta ó nígbà. Gẹ́gẹ́ bá a ṣe fọ àwọn oríkèé wa lẹ́ẹ̀mẹ́ta mẹ́ta, bẹ́ẹ̀ náà la fọ ẹsẹ̀ wa lẹ́ẹ̀mẹ́ta mẹ́ta. Ṣé bẹ́ẹ̀ mọ̀ gbàtà sọ pé ẹ ti fọsẹ̀ lẹ́ẹ̀kan? Sọ irú bẹ́ẹ̀ ṣe fọ lẹ́ẹ̀kan, ẹ̀ tuntun fọ, ẹ̀ tuntun fọ tó bá pẹ́ mẹ́ta. Kí wọ́n á sọ lẹ́yìn àlùwàlá wa. Ẹ ṣeun gan, ẹ ṣeun, ẹ máa lọ tì í. Kẹlòmí ọ sọ fún wa àbátọ̀ wà bẹ́ẹ̀ kí lẹ́ẹ̀ máa sọ tẹ́ bá parí àlùwàlá? Ẹ yọ abduhu wa Rasul, masha Allah. Ashhadu an la ilaha illallah wahdahu la sharika lah wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu. Anabi sallallahu alayhi wa sallam nínú Sahih Bukhari àti Muslim, ó ní gbogbo ẹni tó bá fi lè sọ bẹ́ẹ̀ lẹ́yìn àlùwàlá rẹ̀, Ọlọ́run ọbọ̀ nìkún sílẹ̀kùn àlùjánnà mẹ́jẹ̀ẹ̀jọ fún kó wọlé gbalẹ̀kùn tó bá wù. Ìyẹn tó bá jẹ́ mùsùlùmí o, sẹ́wọ̀n pé mùsùlùmí ni máa ń sálùwàlá. Aha, àdìtì kan lọ́dọ̀ ìmáàmù Tirmidhi òun wá fi kún: Allahumma ja'alni minat tawwabin wa ja'alni minal mutatahhirin. Tábà sọ pé subhanaka Allahumma wa bihamdik ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilayk. Ọ̀nà tó ń bẹ́ẹ̀ nù àdúrà tó máa ń ṣe lẹ́yìn àlùwàlá. Sá bomi sẹ́nu àmọ́ wo sánmà, àbá ní bomi sẹ́nu, à ní bomi sẹ́nu. Ṣùgbọ́n rìwáyà kan lọ́dọ̀ ìmáàmù Nasa'i ó ní ká máa wo sánmà, ṣùgbọ́n kò sí rìwáyà tó ní ká bomi sẹ́nu. À lè bomi sẹ́nu ká tún máa sọ̀rọ̀, àbẹ́ màbẹ́ à lè máa yín mú ká tún máa súfè. Bákan náà kò sí rìwáyà tó sọ pé ká nàka, ẹ kàn máa wò kè ashhadu an la ilaha illallah wahdahu la sharika lah wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu. Allahumma ja'alni minat tawwabin wa ja'alni minal mutatahhirin. Sótúnkù ẹ̀rí nǹkan mẹ́ọ̀, àfikún ẹ̀ gbọ́dọ̀ fi kún waj'alni min ibadika as-salihin. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe kọ́ wa ń gbàtà wà lé kí ó kéékèèké, kò sí lákọọ́lẹ̀ mi kankan. Àdúrà tó dáa ni àmọ́ kò dáa bí, torí wọ́n fẹ́ fi kún dáná bí ti fi kọ́ wa ni. Ọlọ́run ṣe mí lọ́kàn nínú àwọn ẹrú rẹ̀ olùṣe dáadáa. Àdúrà dáadáa ni àmọ́ kò ní ìtumọ̀ ń bì, torí bẹ́ẹ̀ sì bá ti ṣe wá là máa ṣe, a gbọ́dọ̀ fi kún. Níbòmí ò lè máa ṣàdúrà pọ́lọ̀ ṣe mí lọ́kàn nínú àwọn ẹni rẹ̀, àmọ́ má fi kún níbí báyìí. Àti wá sálù àlà wa tán. Tíjà náà bàbá mú wa, kí láà ṣe jàmá? Kí láà ṣe? Àwẹ̀. Kí ni máa sọ̀yàn tó ń jánábà? Tẹ́ bá báyàwó yín lò, tábẹ́ bá ti wọnú abẹ́, ẹ̀wẹ̀, ẹ̀dà abẹ́ ẹ̀dà ẹ̀wẹ̀, abẹ́ ọ̀wọ́nú abẹ́ ẹ̀dà ẹ̀wẹ̀. Nǹkan méjì ni máa sọ̀yàn tó ń jánábà. Ọkùnrin ọ̀wẹ̀, obìnrin náà wẹ̀. Tọkùnrin bá da màní.
Tó ń torí de eléyìí báyìí, tí jánábà bá mú wa awẹ̀ sọ́tọ̀ ká máa gbé jánábà ká. Náà ọ̀dà ìbéèrè tá a fi parí lónìí báyìí. Akramakumullah, kí ni ìdájọ́ zina nínú ẹ̀sìn Islam? Ṣé haram ni àbí halal? Haram, alhamdulillah. Ọ̀dà kí wọ́n á ní ìdájọ́ kẹ́ni tó ṣe zina kó wẹ̀? Ṣé yó wẹ̀ àbí ò ní wẹ̀? Náà ẹ sọ̀rọ̀ ẹyọ kan, kò ní wẹ̀, yó wẹ̀. Torí ntọ́ wà lórí ọ̀pọ̀lọpọ̀ nínú tí wọ́n tún ti sọ fún àwọn èèyàn láti kéékèèké láwọn ilé kí o. Onígbẹ́ni tó bá ṣe zina, tó bá wẹ̀, gbogbo àlùbáríkà ara rẹ̀ ló wẹ̀ dànù. Tí ó bá sì tún wẹ̀, iná ní ọmọ gbé ká. Èwo ni ọ̀wá sí? Yọ wẹ̀ àbí òní wẹ̀? Yọ wẹ̀. Torí pé ọ̀tọ̀ lẹ̀ṣẹ̀ tọ́ṣẹ̀. Tàbá wá ní kọ́ mọ́ tún wẹ̀, bó ní ó sì máa sí lọ? Bó ní ó sì máa ṣe sọ̀láàtì? Tontorí di eléyìí báyìí, yọ wẹ̀ pẹ̀lú ògbó Ọlọ́run. Tọ́lọ́run bá tún máa ń fà ní mi wá lọ́jọ́ iwájú, á ṣàlàyé àwọn nǹkan míì tó bá tún kù tó ní í ṣe pẹ̀lú ìmára. À ń bẹ Ọlọ́run ọba ẹlẹ́dàá wa pẹ̀lú àwọn orúkọ rẹ̀ tó rẹwà jù àti àwọn àròyìn rẹ̀ tó ga jù, kó fún gbogbo alágbọ̀ọ́yé tó péye nínú ẹ̀sìn wa, kó ràn wá lọ́wọ́ lórí àti máa fa àwọn nǹkan tá à ń bá ń gbọ́yé sí wa o. Ó ṣe ní sábàbí oríire fún aláyé àtàlùkìyàmù, kó lọ́wọ́ bọ́ ṣàánú aláyé, kó ṣàánú wa nù sàárè wa, kó forí jìn wá jọ gbẹ̀ndà àlùkìyàmù. Àwọn the companion, Ọlọ́run bọ́ san yín lẹ́san rẹ̀ lórí ìyànjú tẹ̀ ń gbà lórí bẹ́sìn Islam bí ó ti ṣe lọ síwájú. Ọlọ́run ọba kó túnbọ̀ kún yín. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Assalamu alaykum wa rahmatullahi wa barakatuh.
Wa alaykum assalam wa rahmatullahi wa barakatuh.
Ìbéèrè tí oníbéèrè ṣe, ó ní kí ni túmọ̀ kalam fadi, kalamun fadin. Èdè Lárúbáwá lélẹ́yìn. Sọtẹ́ ìbá sì fẹ́ máa èdè kan, ìyẹn lọ kọ́ deeply. So bóyá bọ́ sínú ọ̀rọ̀ tí mi sọ láì jẹ́ pé bóyá mo gbà lérò láti sọ. So eléyìn ìyẹn ni kọ́rọ̀ tí ò ní túmọ̀, kalamun fadin, ọ̀rọ̀ tí ò ní túmọ̀. Òun náà làwọn Lárúbáwá mi ní kọ́ńtírì mi làwọn sọ pé kalamun farigh, ìyẹn ni kọ́rọ̀ tí ò ní túmọ̀ lẹ́yìn ìjọba. Wọ́n ní tá a máa sọ nínú àwọn gbólóhùn ìrántí Ọlọ́run lọ́lọ́kan àjọ̀kan tá a wí lẹ́yìn àlùwàlá yẹn, sáà máa wí gbóhùn sókè ni àbá wí jẹ́jẹ́? Ẹ bá gbóhùn sókè, ẹ bá wí jẹ́jẹ́, ẹ wí jáde, ẹ ní màánú. Ẹ wí jáde, ẹ ní màánú. Ẹ lè wí jáde gbóhùn sókè, ẹ lè wí jáde gbóhùn sílẹ̀, ṣùgbọ́n ẹ gbọ́dọ̀ màánú. Mímàánú òun náà ní kéèyàn máa wò nínú rẹ̀ pé mo ti sọ láì sọ kankan. Ẹni tó bá lóun sọ láì sọ kankan kò sọ kankan. Sòká sì máa kíyèsí nínú gbogbo ẹ̀sìn tá à máa ń ṣe. Gbogbo ẹ̀sìn tó bá ní ẹ wí jẹ́jẹ́, ahọ́n yín, ètè yín, gbogbo ẹ̀ gbọ́dọ̀ máa mì. Táhọ́n ọ̀bá mì, tétí ọ̀bá mì, ẹ̀ sọ kankan o. Aha, so tó bá ní ẹ sọ jẹ́jẹ́ náà, ahọ́n mì, ètè ó mì. Ṣùgbọ́n tétí ọ̀bá mì, táhọ́n ọ̀bá mì, ẹ̀ sọ kankan. Torí ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé ẹ̀sìn tá ń ṣe kò padà já sí pé wọ́n ń ṣẹ̀sìn. Torí ó fètè mété ni yóò lọ ń kà sínú, òun kà sọ́kàn. So kíkà sọ́kàn kan ni wọ́n wí, kà á jáde, kà á jáde ó lè gbóhùn sókè, kà á jáde ó lè gbóhùn sílẹ̀. Bí kò máa sọ pé subhana rabbiyal azim, subhana rabbiyal azim ní rúkú rẹ tí wọn náà sì gbóhùn sókè, wọ́n kọ́ ọ̀gbọ́n tó ń sọ. Nítorí wọn ní kò máa ṣe kìí ṣe pé o wà ní mi ètè, o ní mi ahọ́n, ọ̀ǹtanra rẹ jẹ.
Bí kẹ́nìkan sọ pé ọ̀ dáhùn sálámà ni, sọ sálámà ni, ọ gbọ́ pé mo sálámà sí ọlọ́kàn, wọn ló sọ pé ọ gbọ́ pé mo ti dáhùn lọ́kàn. Tó nítorí ẹ gbọ́dọ̀ wí jáde. So eléyìí túmọ̀ sí pé tẹ́ bá fẹ́ ṣe ashhadu an la ilaha illallah wahdahu la sharika lahu wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu, ẹ lè gbọ́n sókè bẹ́ẹ̀ tẹ́ bá parí àlùwàlà, ẹ sì lè wí jẹ́jẹ́. Ọlọ́run ti gbọ́, àmọ́ láì jẹ́ kó fètèmétè, ètè ń ṣiṣẹ́, ahọ́n ṣiṣẹ́. Tọ́ wọ́n ní ẹni tí jánábà bá ń bẹ lára rẹ̀ ó sì fẹ́ wẹ̀, ìyẹn ni kò fẹ́ wẹ̀ kàǹkà àtọ̀sẹ̀. Títí bá ti wẹ̀ kàǹkà àtọ̀sẹ̀ kọ́kàn sàlọ̀ lánàá rárá o. Tí yẹn bá ṣe bẹ́ẹ̀ yẹn kàn tara rẹ̀ jẹ. Ìwẹ̀ jánábà kò ní kàǹkà kò lọ́sẹ̀ nínú, ṣùgbọ́n ó ní í ṣe pẹ̀lú àníyàn. Tí bá dà níyàn pé fẹ́ wẹ̀wẹ̀ jánábà, tẹ wá dami sí gbogbo ara yín lọ́nà tó ṣe pé kò kú bí kan láì jẹ́ kó mi dà sí, ó ti tó níwẹ̀ jánábà. Tó ṣùgbọ́n kẹ̀kẹ́ àtọ́sẹ́ tẹ́ ń wẹ̀ yẹn, ẹ̀ ń wẹ̀ kẹ́ ẹ má bàa máa rùn. Ìsìláàmù fẹ́ yín náà, àmọ́ kìí sọ níwẹ̀ jánábà. Tẹ bá fẹ́ wá wẹ̀ ìwẹ̀ jánábà léyìí tó pé, òun lèyí tó ṣe pé máa bẹ̀rẹ̀ pẹ̀lú àlùwàlà kó tó wá di pé dami sí gbogbo ara yòókù. Ẹni tó wá fẹ́ wẹ̀ kẹ̀kẹ́ tó tún fẹ́ wẹ̀wẹ̀ jánábà, èwo ni ó ti síwájú? Ìwẹ̀ jánábà lẹ́kọ̀ọ́kọ́ ti síwájú. Kí ló dé? Nítorí pé tẹ́ ẹ bá lọ wẹ̀ kàìnkàìn lákòókò àtọ̀sẹ̀, ó ṣeé ṣe kó jẹ́ pé ńgbà tẹ́ ti fọṣẹ fọ ara yín, ara ó máa yọ̀ lọ́nà tó mi ò ní lè dúró lára má. Ẹ̀yin ọ̀wá ní mọ̀ pé sómi jánábà tẹ́ fi wẹ̀ yìí kan gbogbo ara àbí ọ̀kàn tí ó jẹ́ pé omi tẹ́ fi wẹ̀ kàìnkàìn lásán ló wà lára yín. Tó ìdínú ẹ wẹ̀ ti jánábà kọ́kàn yín ọba lẹ̀pẹ́ ti wẹ̀ kẹ́ ẹ tó wá wẹ̀ kàìnkàìn àtọ̀sẹ̀ tẹ́ fẹ́ wẹ̀. Tẹ́ bá wá fẹ́ lu àlùwàlá tó wà nù wẹ̀ jánábà yín láti fi sin náà, ẹ sì ti fẹ́ ẹ ti wẹ̀ ọṣẹ lẹ́yìn rẹ̀. Gbàtẹ́ ń wẹ̀ ọṣẹ wọn, ẹ sojú kòkòrò pé kẹ́ ẹ má so ọwọ́ yín ó sì má kàn abẹ́ yín. Tẹ́ ẹ bá ti so tọ́wọ́ yín ó sì kàn abẹ́ yín, àlùwàlá yín sì tún wà valid. Eléyìí jẹ́ bó ṣe jẹ́ mẹ́. Wọ́n ní sáwọn lè gbé ìyàwó mi wọlé láì jẹ́ pé àwọn sọ fún ìyàwó alákọ̀ọ́kọ́. Ojú ní rojú sànù. So ẹ ní sọ fún pé ẹ fẹ́ fẹ́ yàwó, àmọ́ ẹ sọ fún pé ìyàwó ń bọ̀. Mo rò pé ẹ mọ̀ pé yàtọ̀ ń bẹ láàrin méjèèjì. Ẹ gbọ́ Yorùbá bá nígbà tí èsì pé Ìgbò ni, ṣé Ìgbò lẹ́yìn? Ẹ ní sọ fún ìyàwó tó wà nílé pé ẹ fẹ́ fẹ́ yàwó, àmọ́ ẹ sọ fún pé ìyàwó ń bọ̀. Ó ti yẹ yín? Alhamdulillah. Ìyàtọ̀ tó wà láàrin méjèèjì òní pé ńgbà tí èsì pé ọmọ ọ̀dọ̀ ìyàwó yín lẹ́yìn tẹ́fì wa máa gbàṣẹ lọ́dọ̀ ìyàwó yín pé ṣé kí n fẹ́ yàwó àbí kí n má fẹ́ yàwó. Nígbà tí èyàn ṣe dùndú, mo rò pé yẹ yín. So ẹ̀yin ẹ̀ nídìí láti gbàṣẹ lọ́dọ̀ ìyàwó, nítorí pé Islam kórìíra kẹ́ ẹ máa gbéyàn tayọ àyè rẹ̀. Ìyàwó lòun, ìyàwó kan sì ní yọ̀ǹda fún ọ láyé pé kó fẹ́ yàwó. Ó ṣòro. So therefore ó nídìí kan bàsìkò rẹ jẹ́ láti máa wá tí ò ṣeé ṣe. Wọ́n lọ fẹ́ fẹ́ yàwó, ó fẹ́ yàwó rẹ̀. Tó bá ti wá fẹ́ yàwó, ọ wàá fi yé ìyàwó rẹ̀ tó wà nílé pé ẹlòmíì ń bọ̀, ẹ̀rẹ́ ní kejì, ẹ̀rẹ́ ní sí kẹta, ẹ̀rẹ́ ní sí kẹrin. Eléyìí jẹ́ bó ti ṣe jẹ́. Ó sì dájú pé àwọn obìnrin náà ní bínú, torí pé Yorùbá wọ́n dáhùn. Yorùbá sọ pé kárìn ká pọ̀. Wọ́n níbi tí bá ń kọ́. Ẹ máa wo obìnrin náà sọ pé ilé ti sú òun, onìkan ló máa wà lé.
A sì tún mẹ́lòmíì wá kẹjọ máa nájú, ó sì dẹ́sẹ̀. Abẹ́rẹ́ rí nǹkan mẹ́wọ̀n. Ọjà ìbò ti ṣe jẹun. Tó ti kókò da kọjá pé ìyàwó kan náà lẹ́ni o. Àbọ̀dà ọ̀dà ẹ̀ máa ronú parẹ́. Wọ́n á lóbìnrin rọ́kọ ẹni tó fẹ́ fẹ́. Ẹni tó wá fẹ́ fẹ́ yẹn, ṣé obìnrin yẹn lè bọ́ hijab kọ́ bọ́ fún un kó lè bá a rí dáadáa? Àmọ́ níbi tó ṣe pé àwọn fámìlì obìnrin wà, wọ́n níbi kó sírí fún un kó lè bá a rí irun rẹ̀, kó lè bá a rí etí rẹ̀. Rárá o, ọ̀tọ̀ náà ló fi ṣẹ̀ríà. Tó bá rí gbogbo ẹ̀ tí ọ̀fẹ́ máa ń kọ́, àbùkù yẹn bó la ṣe fẹ́ kókó kò sáyè fún. Islam ọ̀gbà pé torí pé afẹ́fẹ́ obìnrin káwọn wá wá àti rí nǹkan kan míì tayọ ojú rẹ̀, torí pé ojú lọ̀rọ̀ wa, ojú ló máa ń júwe bóbìnrin bá ṣe rí. Lẹ́yìn náà wọ́n sọ pé wọ́n fẹ́ fẹ́ ẹni tí ó sì fi ọ́n bọ̀, wọ́n á ránṣẹ́ pé ọ́ ètò yìí ọ́ ni kò tètè yọjú. Tó bá fi lè pẹ́ ọ̀yẹ́ kọkùnrin yẹn fẹ́ ọmọ sẹ́mọ́tọ́fà, nítorí tó fi pẹ́ òun ń múra ni. Camouflage face àbí camouflage face ni ló gbé wá bọ́kùnrin. So wàá wá bọ́ bọ̀ ọmọ àbọ̀ náà. Experience nìyẹn o. Ọkùnrin tó bá gbọ́n náà wàláhì ọ̀fẹ́. Wọ́n ní kọ́ ọmọ bọ̀ ń ṣe bọ̀. Tọ́bọ̀ wá rí ọ tó bá wù àwọn wàláhì ọmọ pé ìyàwó ló fẹ́. Àmọ́ wọn ní wọ́n ń bọ̀, wọ́n á lo bí 30 ṣẹ́jú, wọ́n ń pajú, wọ́n ń pamú, wọ́n ń tètè. Ẹ̀kọ́ láti fẹ́ ṣe gbogbo ilé ẹ̀ ṣé wọ̀ ni kìí ṣe wọ̀. Èkó lásán ló kó sójú. So Islam kò gbà wípé kí wọ́n sọ fóbìnrin kó display ara rẹ̀ fún yín. A'udhu billah, a'udhu billah. Kódà tóbìnrin bá ń bójú, ẹni tí ó fi mú wa pé kó síjú rẹ̀ fún ọ láti get pé you are very serious. Nítorí kó lè ṣẹlẹ̀ kó lòun ọ̀fẹ́ má. Kò sì ní tójú sí fún ọ. Yóò sì ibi tí bàbá rẹ̀ wà àbáwọn ẹ̀gbọ́n rẹ̀. Ókè ara àwọn eléyàn obìnrin bíi méjì mẹ́ta ọwọ́ àbẹ̀. Torí ẹ̀ ẹ rí i pé ọ̀kan náà sàhábà ó lòun rí ìyàwó tó ń fẹ́fẹ́, wọ́n pe Jábìrì ibn Abdillah, ó lòun rí ìyàwó tó ń fẹ́fẹ́. Anábì ní sọ ti wò ni, ó lòun ò tí ì wò, wọ́n ní lọ wò. Ẹni ó jẹ́ ká ẹ lè pẹ́ fúnra yín. Ó ní fa akhadtu atakhabba'u laha hatta ra'aytu minha ma da'ani ila nikahiha. Mo bá lọ fara pamọ́ fún mi, mo bá bẹ̀rẹ̀ sí ní mò ń sọ níbi tó ń wọlé mi, mo fi rí lára rẹ̀ ní tó mú mi fẹ́. Ìyẹn ní tó bá ṣe é ṣe kan kó owó obìnrin láì jẹ́ kó ojú ọmọ ló ti dáa jù. Ìyàwó tó fẹ́ fẹ́ yẹn, ìwọ ti rí o ti yes, eléyìí wù mí fẹ́, ló ti dáa jù pé jẹ́ rí ọ lọ. Torí jẹ́ rí ọ tó bá padà fẹ́, yóò ṣe àwọn ìpè kàṣùkàṣù fún ọ. Ìgbà míì ó lè jẹ́ pé obìnrin tó sanra lẹ́yìn fẹ́, ó sì lè jẹ́ pé obìnrin tí ò sanra lẹ́yìn fẹ́. Ẹ sì máa pé lónìí adúpẹ́ fọlọ̀, àwọn obìnrin ń wọ hijab. Sẹ́wọ̀n pé hijab ó máa ń sọ̀yàn di béèyàn ò ṣe jẹ́. Ìgbà míì èèyàn lè tínrín, yóò máa fi yàn hàn bí ẹni tí ó sanra. Èèyàn sì lè sanra kéèyàn má tètè fura pẹ̀lú ẹ̀wù yẹn, especially etí máa ń bọ̀ láti orí. Kí wọ́n á lẹ́sìn, ẹ ti wá lọ lé wọn, ẹ ti wá rí ìyàwó tẹ́ fẹ́ fẹ́, but you want to know, sọ sanra ni àbí ọ̀sanra? Téèyàn máa béèrè irú ẹ̀, ẹ̀ mi máa ọ sọ sanra ni àbò tí wọ́n fi rú àbọ̀ wò ni. Téèyàn máa ṣe ń bẹ̀rẹ̀ pé kí lẹ gbé lórí tẹlifíṣàn yìí náà rí? Kọ́ọ̀pù ni lọ́mú wa. Bí tí wọ́n ti lọ́mú wa, wàá máa sọ bí múfúmẹ́ǹtì rẹ̀ ṣe wà nínú jìlbáàbù rẹ̀ pé eléyìí sanra pọ̀, eléyìí ò sanra o. Sẹ́wọ̀n kí bí sẹ́ńlọ tí ń bọ̀, ó ti rí ìdí tó fẹ́ rí. Òun ò ní mọ̀ pé ní tí wọ́n rí ìdí.
Pẹ̀lú báyẹn wàá gẹ́ẹ̀tì pé ẹni tó fẹ́ fẹ́, àmọ́ bọ́ ẹ̀wù rẹ̀ pé kíni wọn kì í bọ́ ẹ̀wù fẹ́ nìkan àfọkọ ọkọ rẹ̀ lọ́bẹ̀ẹ́ wù. Akramakumullah, ó wò dáadáa, ó ti tẹ́ Ọlọ́run. Yéésì pé èèyàn wá délé wà ní bí mo ṣe rí Ọyọ́ ọ̀tẹ́ mi lọ́rùn kó tó bẹ́ẹ̀, nítorí pé èèyàn ṣẹran ara gboléyà. Wọ́n ní tí wọ́n bá ti fẹ́yàn tán kò sí khiyar, kò sáyé àti sẹ̀sà. Ẹ dákun torí tọ́lọ́ ẹja kéèsì bí o, torí pé ńgbà mi ẹlòmí ọmọ kan èèyàn lábùkù mi mọ̀ pé bó ṣe rí nìyẹn. À bó mo sọ á rí ìbọ́lọ̀ lọ dá mi, ojú rẹ̀ fọ́ tẹ́lẹ̀ kó rí mi tó nítorí di eléyìí farabalẹ̀ kó wọ ẹni tó fẹ́ fẹ́ dáadáa. Aláàánú sì lọ́lọ́, ẹni tí wọ́n rí tí ó wọ̀ lẹ́lòmí ọ̀fẹ́ ti torí rẹ̀ kú. Tí ọba jẹ́ léyìí kò sóbìn tó tún dá a mọ́ láyé. Ìdí nu pẹ̀lú ògbó ọlọ́ẹ̀nìkan kò ní dilẹ̀ kálukú ò lè tiẹ̀ náà ọjọ́ ìwòsàn jẹ́.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Wa alaikum assalam.
Ẹ ṣé ìmáàmù, Ọlọ́run máa fi kún ìmọ̀ yín. Ìdí tí mo ṣe fẹ́ sọ eléyìí, àsìkò hajj la wà yìí. Torí ẹ̀ ni mo ṣe ń gbé mi nínú pé kí n béèrè béèrè yẹn káwọn ìmáàmù wọ́n lè láyé bóyá àwọn tó máa lọ sí hajj lọ́dún yìí. Mo rí i pé ní hajj oríṣiríṣi làlúrí ló wà nípa ṣíṣe purification, àlùwàlá ṣíṣe ni, lílọ tọ̀ ni àti gbogbo ẹ̀ bẹ́ẹ̀, ó máa ń dá wàhálà lẹ̀ púpọ̀. Nítorí pé ní hajj èrò máa ń pọ̀ púpọ̀. Àwọn tó dẹ̀ ń ṣe security hajj wọ́n máa yára láti máa tilẹ̀kùn mọ́ṣáláṣí, wọ́n ní jẹ́ ká wọlé, wọ́n ní jẹ́ ká jáde, especially lọ́jọ́ Jímọ̀. Tó bá ti ń di bí aago 8 láàárọ̀ báyìí, wọ́n ti ti ilẹ̀kùn mọ́ṣáláṣí, ẹ̀mí lè wọlé mọ́, èyí lè jáde. Ìwọ tó bá kí júmọ̀ àtàtàkùbá láti ń dúró síbẹ̀. Nígbà tọ́lọ́run bá wá gbéṣẹ́ ẹ̀dẹ́ ńgbà míì, ó lè jẹ́ pé tán bá ti fẹ́ gbé òun dìde, ìtọ́ wa máa gbọ̀n èèyàn ńgbà míì, àbí kẹ́ ẹ ti sọ kálù àlàyé ti bàjẹ́, wàhálà wá dé, ẹ lè jáde, ẹ lè wọlé. Dó alhamdulilayi, àwọn extension kan ṣe yẹn, wọ́n ti ń ṣe àwọn ablution center sí àwọn ibi ibẹ̀. But ìgbà míì, àbírùgbà tẹ́mi kọ́kọ́ ṣe first hajj mi, kò sí àyè àlùàlá rárá lẹ́yìn àwọn omi kúlà tí wọ́n gbé kalẹ̀ yẹn. So eléyìí máa ń jẹ́ kálù àlá nira fáwọn alálàájì. Mo wá rí i pé àwọn ọ̀ràn míì tí wọ́n ń ṣe Yorùbá, wọ́n wá máa ṣe àwọn àlùalá kan, kò tiẹ̀ yé mi, ó lè ṣe dérí bottle water yìí ni àwọn náà mọ̀ bá ṣe ń ṣerú àlùalá yẹn. Ṣé nǹkan bẹ́ẹ̀ yẹn ṣálù àlá náà nìyẹn ṣá? Àkọ́kọ́. Ẹ̀kejì, lọ́jọ́ Jímọ̀ tí mò ń sọ yẹn, ká àgbàlagbà ni, ìtọ̀ ti gbọ́n délẹ̀ gan, kò lè jáde, kò lè wọlé. Mo tiẹ̀ sí lẹ́nu géètì pa fẹ́ jáde àti ẹ̀kúkú gbọ́ lárúbáwá púpọ̀, àmọ́ wọ́n lé wa padà. Mo bá ní ẹ̀mọ́ nǹkan tó ṣẹlẹ̀ yá mi, ibi àyàlò àlá yẹn níbi tí ihò wà tá a ti máa ṣàlù àlá, mo ní màá gáìdì yẹn bẹ̀rẹ̀ sí bí kẹtọ̀ inú mọ́ṣáláṣí ni o, nǹkan sì tọ̀ yẹn gbọ̀n wọn gan. Bí ẹ ṣe wá sọ̀rọ̀ sí pé yòó kí ń tọ̀ sí mọ́ṣáláṣí, ẹ̀rọ Ọlọ́run wá ń bà mí pé Ọlọ́run má jẹ́ kó lù ẹ́ ṣokùnfà ẹ̀ṣẹ̀. Àmọ́ ṣe mọ̀ pé gbogbo ọ̀rọ̀ Mẹ́kà làlúrí ni. Ẹ dákun, ẹ ṣàlàyé fún wa. Ọlọ́run ṣàforíjì gbogbo ẹ̀ṣẹ̀ fún wa, Ọlọ́run ṣàánú wa.
Sàmàlẹ́kùn. Tí èèyàn bá ṣe ritual bath nínú bedroom, àwọn prayer tí èèyàn máa ṣe at the end of the ablution or ritual bath tó jẹ́ nínú toilet, ṣé ó wà advisable kéèyàn ṣe nínú toilet àbí báwo ni a ṣe lè ṣe àárín yẹn?
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Now, ìgbà tẹ́ ń bá lecture lọ, ẹ mẹ́nubà pé èèyàn téèyàn bá wà nílé ẹ̀gbin, èèyàn ò gbọ́dọ̀ mú Quran wọlé tàbí nǹkan tí wọ́n bá kan orúkọ Ọlọ́run sí lára, èèyàn ò gbọ́dọ̀ mú wọ toilet. Now, ìbéèrè mi ni pé most of us la ní Quran lórí fóònù wa, tá a dẹ̀ máa ń mú Quran wọ toilet. Ṣé àyè gbà wá bẹ́ẹ̀, fóònù rádà, ṣé àyè gbà wá bẹ́ẹ̀ láti mú fóònù wọ toilet?
Alhamdulilayi, wọ́n ní àwọn omi tó bá ń jáde lábẹ́ obìnrin lẹ́yìn ìgbà tó bá ti wẹ̀wẹ̀ jánábà tán, ṣé yóò ti torí àwọn omi tó tún jáde tuntun wẹ̀mí wẹ̀bí? Rárá. Lẹ́yìn tẹ́ bá ti wẹ̀wẹ̀ jánábà, tí nǹkan kan bá tún wá jáde tọ́jọ́ mẹ́ni tó sá pamọ́ sínú tẹ́lẹ̀ tí ò jáde, èèyàn máa tábà fún un. Tẹ́ bá ti tábà fún ọ ti tó, ẹ sì máa ṣàlùwàlá ṣáájú kẹ́ tó ṣe sọ láti.
Wọ́n ní tí ọmọdé kékeré tó bá fi lè tọ̀ sórí ìtẹ́ ní mọ́ṣáláṣí àbí níbòmí, báwo làwọn ti ṣe máa ṣe? Tó bá jẹ́ pé ọmọdé kékeré kùnrin tí ò tí ì máa jẹun ju pé mú ìyá rẹ̀ lọ, ẹ fọ́n omi sí orí ẹní yẹn dáadáa, tómi yẹn ó fi pọ̀ ju tọ̀ yẹn lọ. Tó bá wá jẹ́ pé ọmọbìnrin ni, ẹgbẹ́ ní yẹn jáde, ẹ fọnù, ẹ fọnù pẹ̀lú pé bóyá ẹ wá ìgbálẹ̀ àtomi ẹ fi fọ. Ẹ bá wá síbẹ̀, ẹ gbanú, ẹ ṣàyọ̀gbẹ́.